Ẹ jẹ́ ojúmọ́. Ẹ jẹ́ ká máa kíra wa kú àbọ̀ sí orí ètò gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká máa kíra wa kú àbọ̀ sí ilé ẹ̀kọ́ àgbà. Ẹ jẹ́ ká máa kí wa kú àbọ̀ sí ilé ẹ̀kọ́ àwọn èwe. Ibi tí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ayé ń dárí jọ sí láti mumi ọgbọ́n àti láti kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, pàápàá tó bá di níbi ìtàn àti àṣà wa. À ń kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Bí a ṣe ń wọlé, ẹ má bá wa share ètò yìí, torí àwa náà ti mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń fi ojú wa rí mọ̀bo. Látàrí pé kí ni a dúró lórí òótọ́, a sì dúró lórí bó ni ìran wa ò ṣe ní parẹ́. A dúró lórí pé bó ni ìlàkàkà àwọn bàbá wa ò ṣe ní bàjẹ́. Èyí tí wọ́n ń torí ẹ̀ gbógun ti òdodo ọ̀rọ̀ sí náà nù. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ òtù àti àgbáyé. Ìjà tó kíra wa o. Pé ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta. Tí a bá wò lórí ibi Yorùbá níbi tá a roko tì sí, ibi tá a roko tì sí náà là ń fàbọ̀ sí. Bí gbogbo wa bá pariwo Fúlàní ni o, àwọn bòròró ni o. Àwọn Fúlàní bòròró wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìgbà tọ́pọ̀lọpọ̀ mọ̀ àti agbègbè tápọ̀lọpọ̀ ń gbé ni. Ó ti lé lógún ọdún, ó ti lé lọ́gbọ̀n ọdún. Iṣẹ́ dánàdánà ni wọ́n máa ń ṣe tẹ́lẹ̀. Wọ́n èé kidnap èèyàn báyìí tẹ́lẹ̀. Wọ́n á dá àwọn èèyàn lọ́nà. Wọ́n ó jí, wọ́n dá ọkọ̀ dúró lójúgbó. Wọ́n ó gbowó, wọ́n lè gbẹrù. Ẹni tó pọ̀ tẹ́lẹ̀ nu ní nǹkan bí 30 ọdún sẹ́yìn. Débi pé nígbà kan wọ́n kún ọgbà ẹ̀wọ̀n káàkiri nílẹ̀ Yorùbá, pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́, láwọn Fúlàní wọ́n wà láwọn ọgbà ẹ̀wọ̀n wa tó ṣe wípé ìjọba wọn ò fi ojú wọn balẹ̀. Àmọ́ mo rò pé lásìkò kan adájọ́ àgbà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun dé. Ó tú ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní bòròró tó ṣe pé wọ́n dájọ́ fún. Àwọn míì wọ́n dájọ́ ikú, àwọn míì ẹ̀wọ̀n gbére, àwọn míì ẹ̀wọ̀n tó kéré jù lẹ̀wọ̀n bí ọdún 10. Tó pé wọ́n ìyá ìtú wọn lẹ̀ ńgbà náà. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ tó ṣe pé ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ fara ya. Pàápàá àwọn adájọ́ tó ṣe pé àwọn ni wọ́n gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ ńgbà náà, wọ́n koro ojú sí i. Kò pẹ́ táwọn Fúlàní jáde tán, wọ́n darapọ̀ máwọn ẹkẹgbẹ́ wọn. Dípò kí wọ́n filẹ̀ Yorùbá lẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Ọ̀sẹ̀ ìwà pọ̀ débi wípé olóko ò lè roko, olódò ò lè rodò lórí ọ̀rọ̀ àwọn Fúlàní náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó ń bẹ bẹ́ẹ̀ tó farasin, pàápàá nígbà ọ̀rọ̀ òṣèlú bá dé, oríṣiríṣi nǹkan ni òṣèlú máa ń gbé dé. Oríṣiríṣi nǹkan báyìí ni òṣèlú ó gbé dé. Tí a bá gbàgbé, nígbà tí ààrẹ Muhammadu Buhari fẹ́ di ààrẹ, ìgbà wà lórílẹ̀-èdè tó ṣe wípé a ní ìbẹ̀rù Ọlọ́run, àìsí tẹ̀lófin lórílẹ̀-èdè táwa wà. Kò sí bẹ̀rù Ọlọ́run, kò sí ìtẹ̀lófin lórílẹ̀-èdè tiwa. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn àti àṣírí tí àwọn Fúlàní ń tú fúnra wọn pé tó ìdí táwọn fi lọ gbé Buhari wá nígbà fẹ́ dìbò ààrẹ tí ó gbé Buhari wọlé ni wípé àwọn Yorùbá fẹ́ gba Ìlọrin tó jẹ́ ìlú wọn padà o lọ́wọ́ àwọn. Àwọn wá wò pé àti Ìlọrin bá fi lè bọ́, ìyà ńlá mọ̀lélẹ́ fáwọn. Làwọn bá lọ gbé Buhari wá. Buhari tí àwọn gbé wá yìí, Ọ̀tọ̀ ni agenda ti Buhari, ọ̀tọ̀ ni agenda tàwọn. Báwọn ó ṣe máa kó ọ̀rọ̀ Nàìjíríà lọ ní ń bẹ lẹ́mìí àwọn. Nígbà tí process yẹn ń lọ lọ́wọ́, àwọn wòye pé tí Yorùbá àti Ìgbò bá mọ̀ pawọ́pọ̀, tí wọ́n bá gba ọ̀nà ibì kan lọ, South West, South East and South South, tí wọ́n bá gbọ̀nà ibì kan lọ, táwọn kíní bá dẹ̀ tẹ̀lé wọn, North Central tẹ̀lé wọn, nínú ẹkùn mẹ́fà tá a ní ní Nàìjíríà, ẹkùn mẹ́rin nu, kí làwọn ó ṣe? Ìbò yóò mọ̀lẹ́ tó nǹkan. Ẹ̀yìn tó bá di pé Buhari ò bá ní wọlé, á da gbogbo ẹ̀rú ni, ẹja import àwọn Fúlàní wọlé. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn Fúlàní wọlé. Àwọn Fúlàní tí wọ́n ń gbé wọlé, wọ́n gbé wọn wọlé tán, sí nǹkan mìíràn tí wọ́n torí ẹ̀ gbé wọn wọlé bí kò ṣe nítorí láti dalẹ̀ Yorùbá rú ni wọ́n torí ẹ̀ gbé àwọn Fúlàní wọlé. Wọ́n gbé wọn wọlé lóòótọ́, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Buhari wọlé ìbò tí ò tiẹ̀ mú wàhálà lọ́wọ́. Tá bá wá wo gbogbo ìgbà yẹn, tí wàhálà bá wá ṣẹlẹ̀ níbì kan, àwọn Fúlàní, kó jẹ́ pé ìrèké lásán ni wọ́n ń tà, tí wọ́n ní nọ́mbà IG lọ́wọ́, wọ́n ní nọ́mbà èèyàn ńlá lọ́wọ́, ológun lọ́wọ́ tí wọ́n pè, torí pé we have what we call Fúlàní agenda. Ní lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sì gbọ́, àwọn fẹ́ islamize Nàìjíríà ní, islamize Nàìjíríà ní, wọ́n fẹ́ sọ Nàìjíríà di ìlú ẹlẹ́sìn kan. Àwọn ó dẹ̀ rẹ́rìn títí títí. Gbogbo ibi tí ọṣẹ ti ń ṣe wá jù, àwọn wo nìyà ń jẹ jù ń bẹ? Àwọn wo làwọn ará bí ń pa? Àwọn mùsùlùmí ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ẹ̀yà ni. Ṣùgbọ́n ẹ̀yà tí ìyà ń jẹ jù, torí rẹ̀ ò pé jù, tó sì rò pé òun gbọ́n jù, ìran Yorùbá ni. Àwa la rò pé a gbọ́n jù. Ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀ látijọ́ tí wọ́n ti ń ṣe tiwa fún wa nípínlẹ̀ Ògùn, ó ń bẹ nípínlẹ̀ Èkó náà o, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, tó wọ Ẹdó, ó dé Delta o, ìpínlẹ̀ Kwara àti Kogi, inú ń gbóná lọ́wọ́ báyìí. Ẹnu àwọn èèyàn wa ò ní kò, àní fìmọ̀ ṣọ̀kan lórí pé bó o láà sì bọ́ lórí ìyà tí ń jẹ wá. Ẹnu wa ò ní kò lórí ìyà tí ń jẹ wá yìí. Tẹ́ bá wá wò, ẹ wọ oríṣiríṣi àwọn nǹkan rádaràda tí ń lọ lórí ìtàkùn ayélujára. Oríṣiríṣi míì lẹ́tọ́ ń hun ìjọba ni kájọ mójútọ́rọ̀ àwọn Fúlàní. Owó tẹ́ rò pé ẹ fẹ́ rí lórí social media, tẹ́ ẹ bá rí tí Fúlàní ò jẹ́ ráyè náà ń kọ́. Ọkọ̀ tẹ́ ẹ fẹ́ rà, níbo lẹ ti fẹ́ gùn? Ilé tẹ́ ẹ fẹ́ kọ́, níbo lẹ fẹ́ wá? Táwọn Fúlàní ò bá jẹ́ agbádùn. Tá a fi ń pariwo nìyẹn. Because recently, nígbà tí Kábíyèsí Olúwo gbé dírámà tuntun jáde, ṣe mọ̀ pé Ọlọ́run tó dá wa, nǹkan kan ń bẹ tó wà very important, tó ṣe pàtàkì tọ́lọ́run dá mọ́ wa lára. Nǹkan kan ń bẹ tó ṣe pàtàkì tọ́lọ́run dá mọ́ wa lára, ìní ìtìjú. Láti kékeré lọmọ gbọ́dọ̀ ti ní ẹ̀kọ́, lọ́dẹ̀ gbọ́dọ̀ ti ní ìbáwí, lọ́dẹ̀ gbọ́dọ̀ ti ní tìjú. Tí ọmọ bá ń ṣe gírígírígírí, tó ń ṣe bébébébébé, mo wo ọmọ kan lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ obìnrin kékeré, àfi kí wọ́n sọ fún wa yí pé contest ni wọ́n fi bẹ̀rẹ̀ tọmọ yẹn fi ń ṣe báyẹn, tó wọn àtọmọ kan, àwọn ọmọ èkì ń jà, tó ń sọ yẹn lágbájá ò sí ń bẹ̀, irọ́ ni, kò sí ń bẹ̀, tó ń mẹ́nu bébébébébébé. Wọn ò kọ́ mọ́ ń lẹ́kọ̀ọ́, kò sì fẹ́ ti kékeré ní tìjú. Wọn ò kọ́ lẹ́kọ̀ọ́ lé, Láti kékeré lẹ́yìn tí gbọ́dọ̀ kíyèsí ọmọ. Ọmọ ibi tí ìtìjú ti ń bẹ̀rẹ̀, tó bá wà nínú ilé, ọmọ rẹ tí ó máa ṣe fèrèfèrèfèrè, tí ó máa ṣeré pá, tí ó máa ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ bá wá dé ta àti sọ̀rọ̀, ọ gbọ́dọ̀ máa lọ́ra. Kódà bí wọ́n bá ń kí wọ́n lẹ́yìn pé àwọn ń kí ọ lọ́mọ kékeré, ọ sọ ọmọ láàrin ọmọ ọdún 2, ọmọ 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ọ gbọ́dọ̀ máa sọ ló fi lè mọ irú nǹkan tó fẹ́ yà. Tó ṣe pé bọ́mọ ṣe ń ṣe gbúgbúgbúgbúgbúgbú lé lọ́mọ ọdún 3, 4, ọwọ́ adéta náà bẹ́ẹ̀ lọ́mọ tó wá ṣe gbúgbúgbúgbúgbúgbú àtẹ̀tẹ̀ fura sí i. Torí pé ìran tí ò ní ní tìjú ló fẹ́ yà. Torí pé bí ṣe ń ṣe inú ilé kọ́ ni ó ṣe ṣe sálejò. Ìwọ ni bàbá ẹ̀, o lè fi irùngbọ̀n rẹ ṣeré, o lè ṣí fìlà rẹ, o lè máa lé kíkó sí fìlà lórí ẹ, kó máa lé kíkó tó gbà lọ́wọ́ rẹ̀. O lè mú kọ́kọ́rọ́ mọ́tò kó fẹ́ mú jáde kó lọ mú pamọ́ kó ní "Daddy, you are not going out." Ọmọ kékeré nù, ń bọ́ ṣeré nù. Àmọ́ kò gbọ́dọ̀ gbírú ẹ̀ níta. Ṣùgbọ́n àwọn èèyàn torí ìmukúmu tó kúnta, torí òṣì tí ń bẹ ń lù, àwọn ìran èèyàn ya láì ní tìjú. Ẹgbẹ́kẹ́gbẹ́ ó mú wa ya láì ní tìjú. Bẹ́ẹ̀ lómi bá ti lọ sílùú òyìnbó, wọ́n ti gbà pé ìlú òyìnbó nǹkan lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì náà wà, wọ́n ti ya láì ní tìjú. Ẹ sì máa wo ọ̀pọ̀lọpọ̀ percentage àwọn tó ń lọ lóyìnbó tí wọ́n ń ya wèrè kabẹ̀, àwọn tí wọn ò ní nǹkan tó ní láárí tẹ́lẹ̀ náà ni. Ẹ lè rí èèyàn rí tọ́jú ọmọ tó nífọ̀n tó lè kanna kó wá lọ ìlú òyìnbó. Ṣé ọ̀hún ipa ẹ̀bá ìrówó rà ìní ọ̀sán pé rádaràda lòún fẹ́ lọ máa ṣe. Torí pé ọlá ló bá lọ, kò bó sì lọ. Èèyàn gbọ́dọ̀ ní tìjú, èèyàn gbọ́dọ̀ ní ìwà. Àmọ́ nǹkan tọ́lọ́run wá dá mọ́ wa lára ní ìtìjú. Ìjọ́ tó bá kúrò lára èèyàn, ìjọ́ náà ló ń tọ̀hún ò ti ní ìtìjú mọ́ láyé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jà á ṣépè fún yàn. Kódà bẹ́ẹ̀ lómi bá wá sórí péjì tí bá ń bú èbú, please ẹ já fi wọ́n lẹ̀. Kò sí nínú àṣà tèmi mi, torí mo rí tẹ́nìkan ń ṣépè fẹ́nìkan bẹ̀ yẹn nísìn. Tí wọ́n bá ń ṣépè, ẹ já máa wò wọ́n ràn torí Ọlọ́run. Ẹni tí ó bá kọjá ààyè rẹ̀, tá a bá parí ètò tá a bá rí, á block irú ẹni bẹ́ẹ̀ dànù. Ìyún ọ̀rọ̀ wá lọ́rùn láti block ẹ̀ pé kó má rí tó ìwò mọ́ láéláé. Kódà èyí tí iPhone tiẹ̀ tó ń ṣe, tó bá tó fẹ́ lọ open àkáǹtì míì láti máa fi wo ètò wa lórí Facebook, iPhone tá a ti fi block ẹ̀ yẹn, gbogbo kó máa open àkáǹtì nígbàgbà. Torí pé lásìkò yìí, with your phone number tó ṣe pé NIN là ń lò. So mi ò mọ bó ṣe fẹ́ ṣe. Torí náà mo sọ fún wọn, ó rọrùn àìmọye àwọn èèyàn láti block dànù. Èmi bá wọn kí n máa bá wọn á pín dídìrín sí. Ìtìjú ó ṣe pàtàkì, nǹkan pàtàkì tọ́lọ́run dá mọ́ wa ni. Béèyàn bá wá ní tìjú, yóò wá ní làákàyè. Torí yóò tìjú kó tó sọ̀rọ̀, yóò tìjú kó tó wùwà, yóò sì tìjú. Téèyàn bá gbé òun ò tijú ẹnikẹ́ni o, kẹ́ ẹ gbà pé ẹni òfò èèyàn ni. Lórí ìrìn àjò téèyàn ó rìn láyé, ìtìjú gbọ́dọ̀ wà ńbẹ̀. Ah, mo tijú lágbájá. Kódà bọ́ bá bí wọ́n bá gba nǹkan tẹ̀ lọ́wọ́ ẹ̀, àtàwa ló máa ń tijú, ẹ lọ bá lágbájá, yóò tijú lágbájá. Irú ẹ̀ á máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ wá lọ́ba, tá bá pé èèyàn lọ́ba, kò sí nǹkan mìíràn tí ń jẹ́ ọba jù lára rẹ̀ ni pé kó jẹ́ni tó ní tìjú. Torí ẹ̀ ní wípé bẹ́ẹ̀mi bá lè jẹun níta, kí mo gbé kóòkù tí mo bẹ̀rẹ̀ sí ní dààmú gọ́gọ́gọ́ ńta, ìwọ ò lè mú, ó tijú pé ta lọ wà. Bẹ́ẹ̀mi bá wọ búkà, ìyá ẹ fún mi lámọ̀là àtọbẹ̀ ewédú, ẹ nà lórí fẹ́lẹ́fẹ́, ẹ má kọ́ sọ́tọ̀ọ̀tọ̀, ẹ kọ́ bẹ̀ ni ẹ nà lórí, ẹ bu ewédú sí. Ṣé gbẹ̀gìrì ọ̀yọ́ nù, ọyẹ tó bùlé, ẹ fẹ́ràn ògúnfe kan sí, àbẹ́jánu ẹ bùlé. Tí mò ń yánwọ́ báyìí táwọn èèyàn wọ́n pé àárẹ̀ ó pe tán ní. Bẹ́ẹ̀ ni ọba ò lè ṣerú ẹ̀.
Olúbàdàn ó sì á bọ́ sí búkà, àbí ikú bàbá yèyé Aláàfin náà wà bọ́ búkà pé òun jẹun, àbí bàbá wọ onírìṣà, àbọ̀wá Alísà, àbí bàbá wa Aláké, àbá Kárìgbò, àbí bàbá mi Ọlọ́tà. Bí bàbá wa Màkàmá ṣe lówó tó gbajúmọ̀ tó, kò lè bọ́ ta gbangba kọ́ mọ́ wá jẹun ká máa rí. Bẹ́ẹ̀ làwọn ọba wa sì ń jẹun, torí agbowó pa gbogbo ìlú lẹ̀ láàlọ́ fún wa lé pọ́bọ yìí jẹun nígbà táyì tí rí wọn tí wọ́n ń jẹun, àbá àtúkọ́ àlọ́ ń jẹ kó tó di pójúlà. Ọba ò ní í jẹun níta gbangba, torí ìtìjú ní fọ́ba kó jẹun níta gbangba. Aṣọ wíwọ̀, ìrìn rírìn, ọba ó rìnrìn ọlá. Kìí ṣe pé ẹsẹ̀ ń dun ọba inú òfin ọ̀rá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ìrìn ọlá ló fẹ́ rìn. Ìrìn kò ní rìnrìn jàùjàù, kò ní máa rìn. Mo wo kábíyèsí wa kan, wọ́n lọ sílùú òyìnbó láìpẹ́ tí wọ́n á rìn bíi nígà tí ń ṣe ìbẹ̀rù òtòṣì bí ọmọ ọlọ́rọ̀ là ń rí. Ó farabalẹ̀ rìn, ó gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, torí wọn gbogbo ayé fẹ́ rí, kò sí tí ń kán ọ lójú. Wọ́n fẹ́ rí ọ, kí wàá ní ń kán ọ lójú? Ọ gbàṣẹ́ míì jùṣẹ́ ìlú lọ mọ́ nígbà ó ti dọba. Bọ́ ọ bá jáde látàárọ̀ dalẹ́, iṣẹ́ ìlú ló ń ṣe. Kí wàá lọ wá fẹ́ kánjú sí? O ò lọ́fíìsì míì ju pálásì lọ. O ò níṣẹ́ míì tó ń ṣe ju ìwọ gangan náà níṣẹ́ tó ń ṣe fún ìlú. Ìyìn tó o bá sọ iná láyé fẹ́ gbọ́, ìyìn tó o bá ṣe láyé fẹ́ rí, ìrìn tó o bá rìn láyé fẹ́ wò. Ọba onírìn ìtìjú yóò rọra máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, bí àwọn ọba gidi ṣe ń rìn. O ò lè rìn báwa ṣe ń rìn. Bàbá wù mí, mo lè rìn díẹ̀, mo lè sáré. Ààrẹ ń bolẹ̀ lọ, à mo sáré fẹ́ lọ gba nǹkan bẹ́ẹ̀ ni, mo lè sáré. Ìwọ ò lè rìn bẹ́ẹ̀, o ò lè rìn bẹ́ẹ̀. Bọ́ọ̀bà sì jáde, ọ jáde tọ́látọ́lá. Bọ́bá wù mí nìkan, máa kónú mọ́tò mi, máa máa yí kiri, máa máa yí kiri, kí máa rìn, kí máa wọ́ gbòòrò kí. Ìwọ ò lè jáde bẹ́ẹ̀, ọ jáde tọ́látọ́lá ni. Ìdí náà tó ṣe pé àwọn ọbẹ̀ yìí sábà fi jáde láàfin jọ láwọn tí wọ́n ń jáde, torí pé ibi tí wọ́n bá ń lọ, wọ́n ń lọ terotero ní. Ó wá di bí ọ̀rọ̀ lónìí, àkàrà àwọn ọba wíì lórí social media. Mo mọ àwọn ọba tó ṣe wípé àgbàlagbà ọba ni wọ́n, tí wọ́n sì nífọ̀n, tí wọ́n lè kan, tí wọ́n sì lọ́lá púpọ̀, tí wọ́n sì ti pẹ́ lórí àpèrè. Àìsí sábà rí wọn kí wọ́n máa jáde sọ̀rọ̀ sásásáṣá chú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 . Bóun àtìyàwó rẹ̀ jà, orí social media yá. Bóun àtàbúrò rẹ̀ jà, orí social media yá. Bóun àtẹbí rẹ̀ jà, orí social media yá. Ọba yìí ṣe bẹ́ẹ̀. Ọba ò ní àmúmára. Ẹ̀ẹ̀kan tó bá bá sọ̀rọ̀, gbogbo ilẹ̀ gbọ́dọ̀ rọ̀. Orí ìtẹ́ yìí sì tẹ aláwàdà. Káwá nítorí pé a fẹ́ tẹ̀lú lọ́rùn, káwá káwọn kọ̀mẹ́dà jọ, káwá bẹ̀rẹ̀ àwàdà, káwá máa ọbẹ̀ yìí ṣe báwọn. Ọba gbọ́dọ̀, torí pé serious matter la gbélé ọ lọ́wọ́, ọba gbọ́dọ̀ jókòó ní jókòó ọlá àti jókòó ẹ̀yẹ. Kì í ṣe aláwàdà. A ní kọ́ bọ́ ọmọ lọ sóde, ọba gbọ́dọ̀ lọ sóde. Bí ọba lọ òde, bó ni ó ṣe mú nǹkan wá lù sí láyé táyé dáyé olóṣèlú yìí? Yóò lọ, ṣùgbọ́n lójú òde tó gbọ́dọ̀ lọ ni. Ibi tó bá bá fẹ́ lọ, á rí i pé àwọn èèkàn rèé tó bá lọ, ẹni tó lọ bá, kí ni wọ́n fẹ́ mú wá fún ìlú? Ṣe estate ni wọ́n fẹ́ kọ́ sílùú ni? Iléeṣẹ́ wọ́n fẹ́ kọ́ sílùú ni? Kódà kó jẹ́ pé building kan náà ló fẹ́ kọ́ sílùú ni, bó ṣe kànga ló fẹ́ gbẹ́ sílùú ni, ọba ò ní purpose tó fi jáde. Bí kábíyèsí Olúbàdàn bó jáde lọ fún nǹkan kan, gómìnà bẹ́ńbẹ́, Ìbàdàn ní capital.
Gbogbo ohun tí Ìbàdàn ẹsẹ̀ máa ń ṣe, ẹ gbà wá o, ẹ gbà wá o, túláàsì ni wọn kò sí bí wọ́n ó ṣe pín tí wọn ò ní fi tìbàdàn lẹ̀. Ní tó ti wà tipẹ́ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ lórí láwọn ìlú míì. Ọba wọn gbọ́dọ̀ jáde, ó gbọ́dọ̀ fi gbajúmọ̀ rẹ̀ kó nǹkan wá lù, ṣùgbọ́n ó gbọ́dọ̀ wá rìnrìn ìtìjú mọ́. Ìwáṣẹ̀wọ́ lọ́ba tó wà lọ́mọ bá wọn tọ́bẹ̀ tó mọ̀ pín ọkà kí tó wà gbé agbádá kọ́ nígbà tó róúnjẹ tó rírú ẹ̀ rí. Torí àwọn tẹ́ ẹ sì lẹ́ fẹ́ kọ́ṣe gan emir, ẹ bá ti lè fún mi ní fídíò emir kan níbi tó ti ń jẹun níta gbangba àbí sultan ni. Torí gbọ̀ báyá ní ìsìn ẹ̀ tó lẹ́yìn ní sultan lẹ Yorùbá. A ní kọ́ bọ́ ọmọ jáde, àmọ́ kọ́ bọ́ ó rìnrìn ìtìjú, kó rìnrìn àpọ́nlé, kó rìnrìn ọ̀wọ̀ lórí gbogbo ibi tí bá ń jáde lọ. Ṣé wọ́n ń flag wa ni àbí network yẹn? Torí kíní yìí lẹ́gbàá àmọ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn Fúlàní náà mọ̀lámọ̀ tí ń fèsì tá à ń fèsì yìí. Bá a ṣe fẹ́ nu. Ọba wa gbọ́dọ̀ kó ẹnu rẹ̀ níjàánu. Ọba ó gbọ́dọ̀ kó ẹnu ẹ̀ níjàánu. Kì í ṣe pé kọ́bọ wa máa sọ̀rọ̀ wọ̀nràn wọ̀nràn wọ̀nràn, kó ṣe pé lónìí lọ́la, torí pé àwọn ọba kan ti di atóbi mọ́ ṣe é bá wí, adàgbàmọ́gbàmọ̀ràn. Ìdínú láyé ìjọ́un tó sì wà bẹ́ẹ̀ dòní, àwọn olóyè a máa wà. Ìní Ìbàdàn fi yàtọ̀ nú gbogbo ìlú. Gbogbo àwọn agbára táwọn olóyè ìlú òní bíi ti Ìbàdàn kọ́, Ọlọ́run ní já rírú ẹ̀. Tí àwọn àgbààgbà joyè 10 ní 11 ní Ìbàdàn bá fẹ́ dààmú Olúbàdàn lónìí, gbogbo Ìbàdàn ni wọ́n mọ̀ pé nǹkan dé. Agbára ń bẹ lọ́wọ́ wọn, agbára ń bẹ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìlú, ìjẹkújẹ àwọn olóyè àti wàkíwà wọn àti àìpé orí wọn ó ti relegate ọ̀pọ̀lọpọ̀ olóyè tí ò jẹ́ ní tá a gbélé wọn lọ́wọ́ wọn ò lè ṣe. Ìdínú tí gómìnà ìjọba fi ń tọwọ́ bọ̀ ọ̀rọ̀ àjọba, á mọ bájọba wí ni, á mọ bújọba ni. Àwọn olóyè tó ń dá wàhálà alẹ̀ sáàsùn ìjọba làwọn ọmọ bú lónìí, wọ́n ti ṣe gbá kan, wọ́n ti ṣàwo kan. Àwọn olóyè wa rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí wọ́n ń ṣe ń kọ́, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí wọ́n ń ṣe láwọn olóyè wa, tó ṣe pé tí wọ́n bá ti rówó, ní tá a gbélé wọn lọ́wọ́ àmọ́ náà ti bàjẹ́. Táwọn olóyè wa bá ti rówó. Ní tá a gbé lọ́wọ́ ti bàjẹ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nígbà tá a jẹ ọba lọ́yọ̀ọ́. Gbogbo ẹ̀ náà la gbọ́, tó ṣe pé báàgì owó ń lọ lọ́tún, báàgì owó ń lọ lósì, kó tó di wípé bá a sì yan ọba nígbà àgbà, Ifá yan ọba ni o, ìjòyè yan ọba ni o, aráàlú yan ọba ni o, ọba ló yan ara rẹ̀ ni o, ọ̀gá tí ó sàlù ló ń tẹ̀ gbàm náà ní gómìnà. Bí gómìnà lẹ́yìn tó ń mú ní tẹ́yìn lóhùn kọ́, àwa lè pẹ́ lórí rẹ̀, àwa lè pẹ́ lórí rẹ̀. Gómìnà tẹ́ ẹ̀ bá ti ṣe tèmi, èmi náà ò ní ṣe tiyín. Bẹ́ẹ̀ sì lọ ilé ẹjọ́ dọ̀la, gómìnà yìí náà ni wọ́n tó dá padà sí pé tí ẹjọ́ dání àníwọ̀ gómìnà lù ló ń tẹ̀. Lẹ́yìn àwa wà lórí ẹ̀ nígbà náà, àwa náà rí ní tó ṣẹlẹ̀ kí wọ́n tó lọ gbé bàbá wa Àràbà wá, bàbá wa wíṣẹ́ àgbáyé, ẹ̀foríjì mi, Professor Wándé Abímbọ́lá, kí wọ́n tó lọ gbé bàbá wa. Kò sí gbogbo àràbà ìlú kan àbí onífá kan nílẹ̀ Yorùbá tí ó sọ pé bàbá yìí o, ifá rẹ̀ máa ń ṣèké. Ẹ lè má gbà fún, ẹ lè má dìtẹ̀ lábẹ́nú, ẹnu onífá kan ò sì tún lè gbà á kó sọ jáde.
Torí pé ẹni tó ń fa tó bá sọ àwọn èèyàn tó ń gbé sáwọn eléyìí, àwọn alábọ̀dé ń fa tí wọ́n fẹ́ jẹun tẹ́ kàn ń ba fá jẹ́ ni. Torí àwọn eléyìí ti lóókọ rí, wọ́n sì ti nípa rí nínú ìdàgbàsókè àṣà, ẹ̀sìn ìbílẹ̀ ìran Yorùbá. Ọmọ bíbí inú ẹ̀ tún ní Ifá Yunifásitì l'Amẹ́ríkà. Oníṣàngó ní Professor Wande Abímbọ́lá láti ilẹ̀ ìdílé Oníṣàngó ló ti jáde. Ọmọ ẹ̀ ó tún ní ilé ẹ̀kọ́ yunifásitì Ifá ní Amẹ́ríkà. Gbogbo àwa tá à ń pariwo ń bì ìwé la ṣe tó yanjú. Ọ̀rọ̀ bòmí, kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àti pásítọ̀ tí ń ra jẹ́ẹ̀tì kí, àtàáfáà tí ń kọ́lé, tí ń ṣe birthday, tí ń gbélé sórí social media? Ìjọba ní sí ìjọba ní òkú tí ìmọ̀ tí ń ṣe. Àáfáà náà ń ṣe birthday lónìí. Àwọn mọ̀ ṣe o, ayé ń bàjẹ́ lọ. Àwọn wèrè ìnàkí. Àáfáà ń kọ́lé, ń gbé sórí social media, òun fẹ́ sílé. Àáfáà ń ra mọ́tò, ó ń gbé sórí social media. Ẹ̀yin tẹ́mi mọ̀ tẹ́lẹ̀ sọ pé ẹ fẹ́ sí mọ́sálásí, kí tẹ̀ là ń sínú mọ́sálásí gan? Àti parí mọ́sálásí, wọ́n ti parí ẹ̀ tán, ẹ bẹ̀rẹ̀ ẹ̀rùn. Èwo ń sẹrímọ́nì? Ó jẹ́ bí ilé iṣẹ́ tẹ́ fẹ́ gbà àwọn èèyàn sí, ṣùgbọ́n kò déédéé rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé sólà tó nà mínàlẹ̀ awàl wá kọ̀lé lò mínàlẹ̀ háyírì. Púpọ̀ nínú àwọn èèyàn ti lọ pẹ̀lú èrè, díẹ̀ báyìí náà ló kù tí ó jèrè. Ojúṣe àwọn ìjòyè ló sọnù, torí wípé òun kálukú tí ó jẹ́ ní wá. Ẹ wo tá a fèsì nígbà ọ̀rọ̀ Ìkìrun sáà tí kúrò lórí ẹ̀dì ni Ìkìrun àtàwọn ìlú tó ṣe pé wàhálà ti ṣẹlẹ̀ kí gómìnà Adeleke ò tó dé. Níta mọ̀ pé bá a ṣe ń jẹ ọba bọ̀ ní ìdílé báyìí lọ́kàn, ìdílé báyìí lọ́kàn. Àwa láwọn kan ò léèyàn. Bí wọn ò bá léèyàn àwọn lọ́kàn, ẹ wá gbé lọ síbòmíì. Kódà kódà nínú ìlú kan náà nú o, tá a sì gbọ́ gbogbo wọn tí wọ́n bá tírèsì wọn o, igi kan náà wọ́n ti ń bọ̀ o kí wọ́n tó pẹ̀ka kan náà ni wọ́n o. Bí àwọn òṣèlú ń dálẹ̀ gbogbo alámọ̀pá tí bàbá wa Éésà àgbà náà kó, gbogbo ọdún rẹ̀ náà ló kú wa ń ta. Àwa náà ṣe program rẹpẹtẹ lórí ìgbà náà tí wọ́n fi ẹ̀tọ́ ilé gbólẹ́rù dùn gbà náà. Àwa níjọba, ìjọba ní ṣe ìjọba náà ní ìjọba ò ní fẹ́ kìlú ó dàrú, kò ní fẹ́ kìlú ó tú. Bíjọba kan bá sì bàjẹ́, ìdí náà tá ìjọba míì bá dé, tọ́lọ́run bá kẹ́ wa, tíjọba míì bá dé, kó tó ń títà náà bàjẹ́ kó tún ṣe ni. Àmọ́ láwọn ìlú míì wọ́n ti wá relegate àwọn ìjòyè, wọn ò jẹ́ nǹkan kan, àwọn ìjòyè ọba ò jẹ́ nǹkan kan. Irú ẹ̀ ní ti Ìwó. Tó ṣe wípé ta ló fẹ́ pe Olúwo pé ìgbà báyìí lọ́ba ń sọ̀rọ̀, ọ̀rọ̀ báyìí lọ́ba gbọ́dọ̀ sọ, nǹkan báyìí lọ́ba gbọ́dọ̀ ṣe. Tí kì bá ṣe nígbà tí ọ̀rọ̀ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí ń bẹ nílẹ̀ Ifẹ̀, ẹ gbọ́ kí wọ́n máa jáde sọ̀rọ̀ lórí social media rí, òfin tí wọ́n fún wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílẹ̀ lótùfẹ̀, ẹ gbọ́ kí wọ́n máa jáde sọ̀rọ̀ lórí social media rí. Torí pé kẹ́ ààfin ọjọba torí pátí. Tí kì bá ṣe pé kọ̀ọ̀kan àwọn ọba wa nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ àwọn ọba aládé, ìjọ ìlẹ́rí wọn kọ́kàn máa ṣe fèrèfèrèfèrè. Ń sọ àwọn tó ṣe pé wọ́n ń gbọ́rọ̀ òṣèlú kí o, tó ṣe pé gbogbo àwọn lẹ́rìí lọ́tún, àwọn lẹ́rìí lósì, ọ̀jẹ̀ ń lérò, jẹ́ ń légún, ọ̀tọ̀ làwọn yẹn o. Alọ́ba lórí ìpínlẹ̀ Ògùn, àwọn ọba ìpìlẹ̀ ń bẹ, àwọn ọba àgbàlódé ń bẹ, àwọn ọba tí sì àwọn ìlú mi ń bẹ tó ṣe pé ìlú ìṣẹ̀ǹbáyé ni, àmọ́ ọba àgbàlódé, adé ìgbàlódé ni wọ́n ń dé, àmọ́ ìlú ìṣẹ̀ǹbáyé ni. Síbẹ̀ náà àwọn náà ń létò. Lóòótọ́ wọ́n lè ẹsẹ̀ fún wa ládé o, àmọ́ ìlú wa ti pẹ́.
Ju wípé ká mọ̀ wá ní tìjú lọ, àmọ́ ìpìlẹ̀ wa, àmọ́ báwọn bàbá wa ṣe ń bá a bọ̀. Ìdí nu lórí ọ̀rọ̀ kábíyèsí ọwa ọba Olúwo tilẹ̀ wò. Ibẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá rọ́ lọ lórí social media. Olúwo tó ti fún yín ní tẹ́ fi tajà. Èmi sì ní kinní kan tèmi bá gbọ́ ọ̀rọ̀ allegation. Olúwo sọ̀rọ̀, ó fẹ̀sùn kan bàbá wọ Ọ̀nìrìṣà. Lọ́dọ̀ tèmi, mi ì sọ pé òótọ́, lọ́dọ̀ tèmi, mi ì sọ pé rọ́. Ìwádìí nìkan ló lè já mọ́ òótọ́. Aya Olúwo àná ti jáde, ó ní kò rí bẹ́ẹ̀, ó sì tó sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Èyí sọ pé tó náà sọ òótọ́, mi sọ pé tó náà sọ irọ́. Tọ̀rọ̀rọ̀ ọkọ àtaya ṣòro dá sí, ọ̀rọ̀ ọkọ àtìyàwó ó ṣòro dá sí. Olúwo lọ́mọ tó bí òun ó ṣe DNA lé lórí. Èmi rò pé kí wọ́n ti ṣe DNA yẹn ti pẹ́, kì í sórí social media àwọn ẹ̀sẹ̀ wa máa sọ yẹn fún wa. Ọba nù, ṣùgbọ́n bó o lẹ rò pọ́rọ̀ àwọn ọba ṣe ń rí ilẹ̀ Yorùbá lónìí, lọ́pọ̀lọpọ̀ táwọn ọba ń fojú wá rí kọjọ́ bàbá wọn ní ìrìsà náà lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní Ọ̀yọ́ lẹ̀, torí pé kò sófin, kò sí lànà mọ́, àwọn ìjòyè ò jẹ́ jòyè mọ́, kò sẹ́ni tí ó kìlọ̀ fọ́ba mọ́. Ẹ rí i pé wàhálà lórí ọ̀rọ̀ obìnrin kì í ṣàkọ́kọ́ náà ní fún bàbá wa Ọ̀ọ̀ni, kì í ṣe ẹ̀kejì. Bí ṣe ń rí náà nù, wọ́n ní ẹja ṣe bí ẹ ṣe ń ṣe kó lè bá rí bí ẹ ṣe ń rí. Ìgbàjáde láàrin bàbá wa Ọ̀ọ̀ni àti bàbá wa Olúwo ènìyàn mọ̀ sọ fún àìgbọ́n mọ̀ sọ a lot of things pé nígbà àjábádé náà láàmú làwọ̀ wa máa kí ọrùn bọ́n tí èsè tiwa. Ìgbà táàrin wọn ń gún sọ́kàn wá, ṣéjà wọn fi jọ bẹ̀rẹ̀, ṣéjà wọn fi jọ bẹ̀rẹ̀. So sórí social media wọn ti jọ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wọn tó ṣe gbéjà wọn, àwa lẹ́yìn Olúwo wá gbé wá bá ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Ẹ wo ọdún tí mo ti ń pariwo pé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ó gbé ìgbésẹ̀ ńlá lórí Olúwo, kólúwo ọmọ balẹ̀ Yorùbá jẹ́. Èbí ogbá ṣe bu ẹ̀kẹ́ diwọ́ nì. Kò sẹ́ni méjì tó lẹ̀bi ọ̀rọ̀, gómìnà Adémọ́lá Adélékè ni. Bí o pé jóná dáradára jóòsì ló náà máa jókì, dáradára òsì ni wọ́n máa jókì. Ọ̀rọ̀ olúgbẹ́gẹ́, because ẹ ṣèjọba tẹ́ ẹ ṣe ẹ lọ gbẹ̀ngàn tẹ́ ẹ bá kírètì ilẹ̀ láàrin ọdún 8 tẹ́ ẹ fi ṣèjọba yẹn, ọmọ tá a bá bí ń gbà yẹn, gbàtẹ́ ẹ bá fi kú ọmọ ọdún 8 nu. Tẹ́lòmíì bá fi lè gbàjọba tó náà tó ṣe ọdún 4 ní o, ọdún 4 ní o, ọdún 8 ní o, ọmọ déédéé gbà yẹn yóò ti jáde secondary school, ọmọ tí ń lé future. So ṣé future tá a wá fẹ́ fi ilẹ̀ fáwọn ọmọ ní dandandan tá à ń ṣe? Àwa rí i pé ní gbogbo state kan nílẹ̀ Yorùbá lẹ́yìn Lagos State, àwa rọ́gbà àtinúdá kan pé tó ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn ń sá lọ sẹ́dẹ̀, àbáwọn èèyàn ń sá lọ Òṣogbo, àwọn èèyàn ń sá lọ Ilé-Ifẹ̀. Iléeṣẹ́ kan ní bẹ́ńbẹ́ tó ṣe pé iléeṣẹ́ ńláńláńlá wọ́n ń produce nǹkan gidi, àárí lọ́yọ́ State, àárí lẹ́kìtì State, àárí lóńdó, àárí lógùn State, àárí kí wọ́n máa pariwo lọ́tún, káwọn èèyàn wọ́n máa rọ́ gírígírígírí. Ògùn State ẹ̀ tún gbìyànjú torí wọ́n láwọn iléeṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ. Káti ẹ̀ lọ́gbà àtinúdá ní Èkìtì State wọ́n ti ń ṣe fóònù o, ibẹ̀ láti lọ ń kó fóònù, àárí rándanrandan lẹ́ ń ṣe. Times five owó tẹ̀ ẹ̀dẹ̀ ń gbà nígbà ayé Buhari ni Tinubu ń fún yín. Kí lẹ fi ṣe? Kí lẹ fi ṣe? Rádaràda ní tí ò nítumọ̀, ní tí ọkàn yín lẹ́ ń dá sí. Ìyà wa ń jẹ wá, àwọn Fúlàní wa ń pa wá lásìkò táwọn Fúlàní àna Olúwo ń pa wá, lásìkò tí àwọn àna kábíyèsí Olúwo ń pa wá. Èyí tó kù tí kábíyèsí ó ṣe lára àwọn ọba táwa rò pé tí wọ́n bá sọ̀rọ̀ ilẹ̀ ọ̀rọ̀ tí wọ́n pera wọn ìní kábíyèsí bàbá wọ Ọ̀nìrìṣà wà. Àsìkò ìgbà náà lolúwo wá gbé dírámà dé ní wá ń fi allegation kan Ọ̀nìrìṣà, dípò kólúwọ̀ pé àwọn àna rẹ̀ yìí pé ẹ̀yin àna mi, kí ló dé tẹ́ ẹ fi ń pa àwọn èèyàn mi? Kábíyèsí Olúwo ò rí yẹn, kò sọ́kọ́ kálímà kan báyọ̀ jáde lẹ́nu rẹ̀ lórí ẹ̀. Kálímà kan báyìí ò jáde lẹ́nu ẹ̀.
Ìbá jẹ́ Yorùbá níyàwó Olúwo, ìbá jọmọ Òkè Ọdẹ ni, ìbá jọmọ Ṣakí ni, ìbá má pariwo fọ́kọ rẹ̀ pé ẹ wá, àwọn èèyàn mi wọ́n ń pa, mo fẹ́ lọ wò wọ́n. Wọ́n ń pa wá lójoojúmọ́. Kábíyèsí Olúwo sì ń yọ̀, ó sì ń gbádùn, ó sì ń dá wàhálà lẹ́yìn Yorùbá. Àwọn ò ní kábíyèsí Olúwo bú, torí kódà àtúnṣe fìlà forí adé. Ọba orin Saheed Òṣùpá kọrin nígbà tí bàbá wa Odùgadé Odùlànà kú, ọba Samuel. Ó ní Ìbàdàn ń pé bàbá kí ló dé, ẹ̀ẹ́dẹ̀ má fi wá sílẹ̀. Ìbàdàn ń pé bàbá kí ló dé, ẹ̀ sì má fi wá sílẹ̀. Ó wá ní bàbá ń dáhùn pé ṣẹlẹ́ni tó wá nájà tí ò padà ní bàbá wí. Ó ní mo fẹ́ lọ jábọ̀ fáwọn alálẹ̀ ilé tó lọ. Bàbá yìí dàgbà, ó pẹ́ lórí oyè, bó ṣe pẹ́ tó náà Ìbàdàn mọ̀ ọ́n, àfẹ́ kí bàbá yìí ó kú. Bàbá wọn dàgbà, ṣé ẹ wá rẹ́ni tó wá ọjà láyé, mo ti nájà tèmi tán láyé, ìbá wọn náà ní wàràwàrà, mo farabalẹ̀ náà ni, ẹ jẹ́ ń lọ jábọ̀ fáwọn alálẹ̀ ilé tó lọ. Bó o lẹ́ ṣe jábọ̀, tẹ́ ẹ̀ bá nígbàgbọ́ pé à ń jábọ̀ fáwọn alálẹ̀, ṣùgbọ́n sáà mọ̀ pé accountability ń bẹ lọ́jọ́ àjíǹde, ọjọ́ àgbéǹde àlìkìyámà, accountability ń bẹ, ìṣirò ń bẹ lọ́jọ́ tí ẹnìkan ò ní rẹ́ nìkan. Ó yẹ tẹ́yìn náà bá ti jí láàárọ̀, ẹ̀ ń rí àwọn sàárè tí ń bẹ láàfin, bí wọ́n ṣe gbé àwọn sàárè ńlẹ̀ tẹ́ ń fojú kàn wọ́n, àwọn náà ti lò gbá, wọ́n ti pàṣẹ. Àwọn tó pàṣẹ nígbà táṣẹ ń jẹ́ àṣẹ ń bẹ ń bẹ, tó ṣe wípé ẹ lè má lè rí tàn wọn mọ́. Èyí tó gbaya aláya ń bẹ, èyí tó gbalẹ̀ onílẹ̀ ń bẹ, èyí tó ní ẹ lọ mú wọn ẹ pa ń bẹ, èyí tó ṣe dáadáa ń bẹ, èyí tó tọ́jú ìlú ń bẹ, gbogbo wọn lọ, ìtàn wọn bẹ nígbà àyà wọn tó ṣe pé lọ́lọ́run ó gbé wọn dìde lé lórí lọ́jọ́ gbèǹde àlèkè àmọ́. Fúlàní ń pa wá, ẹ̀yin ọba kan wá ya alábọ̀dé. Kábíyèsí kú bàbá yèyé Aláàfin, wọ́n release lẹ́tà, press release lórí ẹ̀. À ń wo kí gbogbo àwọn ọba wa kẹ́ ẹ ṣe follow up àti ìrí. Bóyá èmi lèmi ò sì sí lórí social media. So nígbà tó Aláàfin ti ṣéun, ah no no, wọ́n rò bóyá ń copy Aláàfin ni, ah Ọ̀ọ̀ni ti ṣéun, no no no, wọ́n rò pé à ń copy Ọ̀ọ̀ni ni, ah Aláké ló ṣe yẹn, wọ́n rò pé à ń copy Aláké ni. Look at that, ẹwà wọn bá wa ṣẹ́ẹ̀ráyé wa lóde, ṣẹ́ẹ̀ráyé wa lóde. Bí Aláàfin ṣe ṣéun, kí ní bẹ́mi káwọn bàbá wa yòókù náà pera wọn pé ọ̀yá, ìwọ náà release ẹ̀, ìwọ náà release lẹ́tà ẹ̀, akáláàfin lẹ́yìn. Kí ní bẹ́mi kí wọ́n pera wọn, káwọn ọba ńlá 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 láàkáàkiri ìpínlẹ̀ kí wọ́n pera wọn. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́rú ẹ̀ wáyé. Ìjọ tí wọ́n bá attack ilé ọba kan, tẹ́ ìkan bá wá bọ́ sórí social media, ìgbà ní wàá sí ojú òpó lẹ̀ fáwọn èèyàn pé mọ̀ wọ́n wọ́n lépè pé ààyè pé àsìkò èpè láwàá yìí pé ẹ wùjọ́ tí mo ti ń pariwo pé àwọn Fúlàní, èmi mọ̀ wọ́n o, historian lèmi o, Fúlàní mo ò ní dáwọ́ dúró. Nǹkan kan ló lè kápá Fúlàní, àwa màmá kì í sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Nǹkan kan ló lè kápá Fúlàní tá à ní gbúròó wọn mọ́. Ṣùgbọ́n ibi táwọn alábọ̀dé wá wà, àwọn owó náà ní fún wọn ní màálù sí báwọn ọba wa ní ń kó màálù fún wọn, àwọn ọba wa ní ń fún wọn ńlẹ̀. Àlejò, aráàlú, ọmọ onílẹ̀, ìjòyè, ọba, baálẹ̀, ìṣòro ta nínú ká tó wá gbé dọ́dọ̀ àwọn ìjọba. Báwa bá ti dá a láàrin ara wa, tìjọba kéré. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń kó nígbà wọ́n ti pa wọ́n dáadáa lókè ọ̀dẹ, ìjọba ṣẹ̀ṣẹ̀ wá ní ẹ́ wọ́n ti sákùn bẹ́ẹ̀ tán, ọ̀ya ẹ kó àwọn èèyàn lọ. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn pakúpa. Àwọn Fúlàní pa wá dáadáa, wọ́n pa wá tó tẹ́ wọn lọ́rùn. System tí wọ́n lò, wọ́n ti lò ní Benue, wọ́n lò nílẹ̀ Ìgbò.
Irú ẹ̀ wọ́n fẹ́ lò ní Ìgàngàn táwọn ará Ìgàngàn ọgbà, táwọn security ní ẹ kó bọn wá káwọn ọlọ́ba yín service ẹ̀. Ìbọn wo? Àwọn wo lẹ̀ ń bá wí dídìrín lẹ́pa wá? Ẹ̀yin lẹ́ra bọ́n fún wa tẹ́ fi lọ́ọ́ bá wa service ẹ̀. Bẹ́yìn gan bá dúró, ẹ á gbọ̀nsẹ̀ yín wò. Àwọn sáwọn Fúlàní ò padà lọ Gàngàn. Ẹ mọṣẹ́ tí wọ́n ṣe nígbà àwọn èèyàn wa náà yarí, ẹ mọṣẹ́ tó ṣẹlẹ̀. Ẹ wo wàhálà gba Sásá nìbàdàn, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣe tòmẹ́tò, ó ṣe tòmẹ́tò lásán, iná bẹ̀rẹ̀ wàhálà sí. Ṣùgbọ́n bí tẹ́ àlejò bá ti ń ṣe kankan kan àjọ nílùú ni, bí n bá lè jà bí iwájú ta bàbá mi ni. Àmọ́ má lọ jà wájú ta bàbá rẹ tó ṣe pé kò sára lé ń bẹ̀, ẹ ti gbà yẹn bẹ́ẹ̀ o. Ilé yín ti di ilé tẹ́ ẹ gbà yẹn sí tí ò sọmọ lé ń bẹ̀ wọ́n nà o. Tọ́lá àwọn mẹ̀rẹ́ẹ̀tì ò ní dán ọmọ mẹ̀rẹ́ẹ̀tì gẹ́lẹ́ àbúwèrè lélẹ̀ ní ilé wo lé bàbá ẹ sáré orí ni. Tó àlejò bá ti wá ń fọwọ́ lálẹ̀, ẹ wá wo bí jà ń ṣe lé ọ̀rọ̀ Sásá táwọn wíńgbà náà kékeré mọ̀ kọ́, nǹkan kékeré kọ̀ọ̀kan tó burú gbáà ni, ogun burúkú gbáà ni. Ẹ wá wo bí àwọn gómìnà ilẹ̀ Haúsá ṣe wá sí Sásá. Ní tó tún wá fọ́ ní nígbà wọn ó pè pàdé, wọn ò pè pàdé sílé baálẹ̀ Sásá. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ gan fún ara rẹ̀, ilé Sẹ́ríkí Sásá ìní wọn lọ pẹ̀lú àwọn gómìnà. Look at that rubbish, nonsense. Kí Olúbàdàn Ọba Sálíù Àkànmú Adétúnjì, ọba àbájọ, ó tó wá dá padà fún gómìnà pé rárá o, abẹ́ baálẹ̀ Sásá ni Sẹ́ríkí Sásá wà o. Irú àrífín wo nu? Ìtọ́ fẹ́ fàyọ ni pé àwọn gómìnà wọn wá, wọ́n sì gba ọ̀rọ̀ wọn rò. Wọ́n ti pa àwọn èèyàn wa ní Kwara báyìí, gómìnà wa wò ló lọ? Nígbà wọ́n ń pa àwọn ọmọ Ṣakí ní ilẹ̀ Bàrùbá, gómìnà Ṣèyí Mákindé ò lọ. Gómìnà wa ńlẹ̀ Yorùbá wo ló lọ? Àló lórí ibú lọ́pọ̀ jù náà àwọn tó ń darí wa díẹ̀ báyìí. Àwọn mínísítà wa wo ló lọ? Àwọn state honourable wa wo ló lọ? Federal honourable wo ló lọ? Senator wo ló lọ? Àwọn èèkàn wa wo ló lọ? Àwọn wo ló lówó wa tí wọ́n gbówó lẹ̀? Ẹja lọ tù wọ́n nínú bẹ̀. Bẹ́ẹ̀ sì pamọ́ tó lókè ọdẹ tí gbogbo ìwé ìròyìn gbé, tí gbogbo àgbáyé gbé, àwọn gómìnà wa mẹ́fẹ̀ẹ̀fọ̀ ò nípàdé kankan tí wọ́n lè ṣe tí wọ́n fi lè lọ pé àfẹ́ wa wo ohun tí ń ṣẹlẹ̀. Ẹ tiẹ̀ sọ pé ẹ fẹ́ lọ, kẹ́ wá ní Ramani ló ní kẹ́ ẹ mọ̀ wá ní Kwara o, ká wá gbọ́. Ókè, Ramani wọ́n lọ ní wọ́n mọ̀ wá. Àwọn ọmọ Ramani wo ní bẹ́ńbódìjà ń bàdàn alele ẹ̀kọ́ rí lọ́rí. Àwọn ọmọ Ramani wo ní bẹ ní Kẹ́tù lẹ́kọ̀ọ́ alele ẹ̀kọ́ rí lọ́rí. Àwọn ọmọ Ramani wo ní bẹ ní Kútọ̀ alele l'Abẹ́òkúta ẹ̀kọ́ rí lọ́rí. Káwá bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá báwọn. Wọ́n ń pa àwọn èèyàn wa, àwọn gómìnà wa sì fẹ́ wá. Kí ni ń ṣẹlẹ̀? Ká gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ibi ọ̀bọ bá ṣe ń ṣe tiwa nílẹ̀ Yorùbá yìí, wèrè lásà máa dìbò fún, àwọn ẹ̀ka èèyàn la máa dìbò fún. Ṣé kò yẹ kójú ọgbà wá tì? Nígbà wọn ja ogun kan náà lọ báyẹn ní sáìdì ọ̀nà Ìbàràpá náà ni kíní wá sókè Ògùn, Buhari wá ń gbà náà kò tí ì di ààrẹ láyé baba Lam. Nínú ẹni tí wọ́n ń respect nu Ọbásanjọ́ wa ìmọ̀ ń bẹ̀ kọ̀ mọ́ lọ síbẹ̀ hùn. Gbogbo àwọn bàbá Bísí Àkàndé, gbogbo wọn máa ń bẹ̀. Àwọn Afẹ́nifẹ́re, àwọn abọ́sórí ọ̀rọ̀ Tinubu làwọn tó ń bá ká kíní kankankan. Ẹ fi sórí ilé àní ẹ lọ. Àtàfẹ́nifẹ́re, àtàfẹ́nifẹ́bi, ẹ lọ kárí. Aláàárẹ̀ Ọ̀nà Kakanfò, ẹ lọ. Ẹ̀yin ọba wa kò yọ yín lẹ̀, ẹgbóníṣẹ́ dìde tẹ́ ẹ̀ bá lè lọ, ẹ lọ. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó kọ lẹ́tà tó sì pé gómìnà ìpínlẹ̀ Kwara. Kì í ṣe gbáláàfin ṣáájú lẹ́tà tí press release Aláàfin Ṣáájú press release Aláàfin ní ikú bàbá yèyé ti pe gómìnà Kwara, àwọn ọmọ mi nìyí, kí ló dé? Ọmọ Yorùbá ni wọ́n ń pa ẹ̀. Ṣé ká fi Àmọ̀tẹ́kùn láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ràn yín lọ́wọ́ tágbára yín ò bá ká, ká sì fún yín láwọn OPC? Gómìnà ní rárá. Àwọn wà kó sójà ń bàdàn ni. Wọ́n gbé sójà náà, wọ́n ó kó àní kógun ọmọ sáà ti pààrọ̀ mi. Ìgbésẹ̀ ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ nù. Bẹ́ẹ̀ èyí tá a rò pé yóò ṣẹlẹ̀ kọ́ ní ń ṣẹlẹ̀. Olúwo tẹnu wọn máa ń mú yán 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 yán. Èmi rò pé tó yẹ kí wọ́n sọ lásìkò yìí ni wípé, ah, ẹ̀yin ọmọ mi ni wọ́n ń pa ìgbẹ́sẹ̀ sọ nígbà COVID pé gbogbo tí ó bá ṣe àwọn aráàlú, àwọn ni kò wá ṣe pé ẹ̀yin Fúlàní mi ni ẹ wá pa ẹ̀fà àwọn ọmọ mi lẹ̀ kí wọ́n sì lọ bẹ̀. Olúwo ọmọ ṣe ẹni tólúwo ń ṣe ẹni pé láti dalẹ̀ Yorùbá rú pẹ̀lú ẹ̀sùn tán fi kan bàbá wọ Onírìṣà. Ẹ̀dá kẹsùn tó bá lẹ́sùn tó bá jẹ́ ní gba kóòtù lọ. You can't just sit nínú palace kọkàn máa mú lámbà lẹ̀. Èmi ò sọ pé Olúwo ń parọ́, mi ló ń sòótọ́, torí pé èmi kọ́ ni àwọn ọba lótú fẹ̀tí láwọn ń gbólúwọ̀ lọ sílé ẹjọ́ táwọn fún ní 21 days, tí ò bá ti render apology, àwọn ò gbé lọ sílé ẹjọ́. Tí wọ́n bá dẹ̀ délé ẹjọ́, tí ìwádìí bá lọ, tólúwo bá rẹ́rìí kólẹ̀ déédéé, bí ó bá dẹ̀ rẹ́rìí kólẹ̀, ìjọ ó kú ó kú ìjọba. Because lọ́dọ̀ tèmi, tẹ́ bá fa allegation kan yàn, èmi èyí nífẹ̀ẹ́ yàn débi wípé kí n wá kó ẹni tó fa allegation kan yàn, torí mi ìmọ̀ tó dà wọ́n pọ̀ lọ́dọ̀ tèmi. Ṣùgbọ́n kí n ti wá Olúwo nígbà tí àárín ìwà àti kábíyèsí Ọ̀nìrìṣà jọgún, tẹ́ẹjọ́ ń jẹ dódòdódò, gbogbo tọ́da tọ́da, bí àṣà ọ̀rẹ́ mi ẹ̀gbá àdúgbò lẹ́kọ̀ọ́, tẹ́ẹjọ́ ń jẹ tọ́da tọ́da tọ́da, gbogbo tọ́da tọ́da tẹ́ẹjọ́ ń jẹ, kò sẹ́ni tó gbọ́ lórí social media. Tó gbé tíjà bá ti wá fẹ́ dé láàrin ẹ̀yin lọ́balọ́ba, àwa lẹ́wà wá kó bá ẹ wàá máa bírèkì àwa tá à ń ronú wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ti ń ṣètò kọ́pọ̀lọpọ̀ yóò tó jọba, tá à ń ṣiṣẹ́ pé bò ń lẹ̀ lọ síwájú ilẹ̀ Yorùbá, bò ní ò ṣe ní bàjẹ́. Sòǹgbẹ̀ bá wá dé, ẹ wàá fi ti yín dà wá rú. Tẹ bá sì ti fáwọn kan tó rí wọn ò ní làákàyè lówó, àwọn náà wàá bẹ̀rẹ̀ ibẹ̀, wọ́n wàá rọ́ lọ, wọ́n wàá máa tẹ̀lé yín. Ṣé nítorí owó? Mo máa ń sọ, ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, ní tọ́lọ́run fún mi ò sì lè gbà á. Èmi sì tẹ̀lé yẹn torí owó. Àìmọye ọba tí wọ́n pè mí, àìmọye ọba tí ì tí ráyè lọ yọjú sí mi, ì tẹ̀lé yẹn torí owó. Gbà àwọn tó mọ̀ mí mọ̀ mí, yín rí quality kan lára ẹ̀ ni. Ètò ọba fún mi lówó lónìí, ìwọ ló fún mi lówó lánàá. Mi èsì pé èèyàn kí n tọrọ owó. Àwọn tó jẹ́ fans mi mọ̀ mí. Tá a bá fẹ́ ṣètò ọ̀tán lórí ìta fẹ́ ṣe ní December 28 nísìn, àwọn tó jẹ́ fans wa wọ́n ti mọ̀. Every time jẹta nísìn, mo tó send the first message láti rán àwọn èèyàn wa létí. Wọ́n má gbàgbé o lórí ètò tá a fẹ́ ṣe o. Àwọn tó bá dẹ̀ dá sí ni tẹ́lẹ̀, kódà ẹlòmíì máa ń promise gan, màá ti gbàgbé, torí pé o ò lè fún mi ní ìtọ́lọ́run ò fún mi, ìtọ́lọ́run sì fún mi ò lè gbà. Bẹ́ẹ̀ dá bá sóògùn kọjọ́ ọ̀tà, o ò lè sóògùn àlùbáríkà láyé, o ò lè sóògùn àlùbáríkà láyé pé ah, ògùn kọjọ́ ọ̀tà ló ṣe yìí o, ṣe tàlùbáríkà mọ́kárì, ṣe mọ́kárì, because ipa àwọn èèyàn Fúlàní ń pọ̀ jù. Mi tí ì rí kólúwòó jáde kọ́ condemn àwọn Fúlàní ní ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kejì, kò jáde lẹ́nu kábíyèsí Olúwo rí. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì bẹ́ẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ bá wà ń bẹ ẹ̀rí pé mò ń pariwo gbogbo ìyà tí ń jẹ wáyé wá lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọba. Ìbáwọn ọba kan ni wọ́n ń wakùsà tí wọ́n sì kọ́ àwọn Fúlàní bẹ́ẹ̀. Àwọn ọba ni wọ́n ń pa àwọn Yorùbá tí wọ́n fi ń gbalẹ̀ wọn, torí pé wọ́n rí pé gold àtàwọn other mineral resources ń bẹ lórí ilẹ̀. Ìjọba mọ̀ ńlọ́pọ̀lọpọ̀ wọn ò fi lè sọ̀rọ̀, làròyé wọn ò fi lè tà. Ṣé gbogbo ń tá a mọ̀ la gbọ́dọ̀ wí? Kìí ṣe tẹrù, torí kí nǹkan má bàjẹ́ ni.
Ń mọ òdodo ẹkú mọ̀ mí, ń mọ òdodo ọ̀rọ̀, ń sì lẹ́rìí lọ́wọ́, màá wá sọ̀rọ̀, ẹnìkan wàá jáde. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń bèèrè ní mọ̀ mẹ́rìí wá, ní tí òjé ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ṣe ń béèrè ní mọ̀ mẹ́rìí wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè ní nǹkan níjọ́ tó ń bá sí gàgà ojú tó lọ́n bá fi àṣírí wọn hàn yín, ẹ mọ̀ pé ní ìpè lọ́pọ̀ jù ní àwọn tẹ́ ń ṣe tó pé propaganda rọ́ tí wọ́n máa ṣe yinrin ń bẹnu àwọn olóṣèlú, ń bẹnu àwọn ọlọ́lá wa, ń bẹnu àwọn ọba wa. Àníbò ní Fúlàní ṣe ń pa wá tá a sì lójútùú ṣe sí i. Ẹ lọ wo gbogbo ẹgbẹ́ mọ́yàgbà ní Kwara, lake ńlá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ táwọn Fúlàní fẹ́ gbà ó ní Kogi. Ní Kogi, ẹ lọ wo big lake, adágún omi tá a ní bẹ̀ tí wọ́n fẹ́ gbà. Wọ́n mọ̀ tí wọ́n ń ṣe. Ẹ wo àwọn mineral resources tó ń bẹ ní gbogbo bẹ̀ yẹn. Ẹ wo mineral resources tó ń bẹ ní Òkè Ọdẹ tẹ́ ń torí ẹ̀ tẹ́ fẹ́ lé gbogbo ìlú yẹn kúò. Wọ́n bá dẹ̀ sí lé wọn kúò tán, àwọn Fúlàní òde ìlú ti tú tán. Ẹ wo jọ́ tí wọ́n ti ń pariwo, tí wọ́n ti ń pariwo, ìṣèjọba ìpínlẹ̀ Kwara gbégbèsè lórí ẹ̀ lójú ọjọ́. Sábù Ramani gbégbèsè lórí ẹ̀ lójú ọjọ́. Jọjọ́ ti ń pariwo, wọ́n ń pa wá ní Kwara o, wọ́n ń pa wá ní Kwara o. Ṣé Ramani Rasaki sósùn? Ṣé Rasaki sùn? Ìjọ wọn ti ń pariwo, ṣé Rasaki sùn? Kò sí àṣírí kankan tó ń bẹ́ńbẹ̀ ju pé àwọn alábọ̀dé èèyàn wa wọ́n ń kò lábò pẹ̀lú wọn. Àwọn ni wọ́n jọ ń gbé orin tí gbogbo ìlú ń jó sí jáde. Tá a bá fẹ́ mọ̀, ẹni káwọn ọba kí wọ́n máa wà láàfin, kí wọ́n wá gbé adé lẹ̀, wọ́n wá gbé ọwọ́ lé adé. Ọba àlú kọ̀ọ̀kan máa ṣe kó wá máa fi adé ìṣẹ̀ǹbáyé ṣépè àbádé, kódà kọjọba àgbàlódé kó máa fi ṣépè pé tóun bá lọ́wọ́ nínú tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, òun bá wọn Fúlàní ṣe nǹkan ni, òun kó màálù fún wọn ní o, òun fún wọn ńlẹ̀ ní o, wọ́n ń wa kùsà ní o, báyìí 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 ní kó ṣẹlẹ̀ sóhun àtìrán òun. Ẹlẹ́ àwọn ọba ká sì bẹ̀ látòrí àwọn ọba ńlá wa. Ẹ rí ọba tí ò ní lè ṣe. Ṣé kí àwọn ajọ́ wasting our time, a kàn ń pariwo ni. Gbogbo bọ́bá lọlẹ̀ lókè ọdẹ nísìn, tó lọlẹ̀ ní Ẹ̀gbẹ́ àti Yàgbà, ṣéyàn sọ pé wọn ò ní débò míì lọ́la? Ṣé bá ṣe máa wòran náà ni? Ó ní ọ̀dà pé tí òkè ọdẹ yìí o, gbogbo ojú gbogbo wọn ti wà lára rẹ o. Ẹ̀já tó gbé yòó jù ká gbé jùlẹ̀ díẹ̀. Á tún dá sétò láàárọ̀ yìí. Ní tí a bá mọ̀ agbègbè tá a bá wà, 08023687432 láfi dá sétò. 08023687432 láfi dá sétò. 08023687432 iná láfi dá sí ètò láàárọ̀ yìí. Ẹ jẹ́ bá wa pín ní nọ́mbà yẹn síbẹ̀ yẹn tá fi dá sí ètò nu. Bó ṣe pé orí WhatsApp, bó ṣe pé direct call ni tá fi dá sí ètò nu. 08023687432. Ẹ má jà wo pé bẹ́ẹ̀ ṣe ń flag wa down. Àwọn ọmọ bẹ́tò lọ, a tún bá wa post ẹ̀ sórí kí lorúkọ ẹ̀ fún wa. A máa post ẹ̀ sórí YouTube. Ẹnìkan tí wà lójú òpó. Hello. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ tèmi ni Ọlálékan Ìgbọ̀n láti ó pè láti agbègbè Òkè Ògùn ní Ọ̀yọ́ State.
Agbègbè bólẹ̀ pé?
Òkè Ògùn lọ́yọ̀ State sà.
Níbo ní jágbègbè Òkè Ògùn lọ́yọ̀? Kò síbi tí ń jẹ́ agbègbè Òkè Ògùn lọ́yọ̀ State. Ìlú wo lókè Ògùn?
Mi ìfẹ́ ẹ̀sà, mi ìfẹ́ dákọ̀.
Ah, ok, agbègbè lẹ ti ń pè. Èmi náà ti mọ̀lú agbègbè báyìí. Ọ̀yá, mò ń gbọ́ yín.
Ẹ̀sà, ṣé rí ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó ní ọpọlọ àti làákàyè pẹ̀lú àwọn ọpọlọ ló bá ló bá ní ìlú kan bẹ ní ọ̀dọ̀ ayé báyìí, àti ìlú ẹ̀ ní ọ̀rọ̀ tó agbègbè. Ẹbí ọ̀sẹ̀ yìí dà.
Ìlú wo lẹ pé? Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ tàbí kẹ́ ẹ yín ẹ̀rọ tẹ́ ẹ fi ń gbọ́ wa sókè.
Ọ̀wọ́ tó láti ìlú yẹn.
Ọ̀wọ́ tòrò.
Ẹ bẹ́ẹ̀ ni.
A lè gbàgbọ́ igi wọlé síbẹ̀, àmọ́ à ń pè ní ọ̀wọ́ tó. Tí ẹ bá mọ ìtọ́wọ́ tí kábíyèsí fi hàn tó fa àwọn Haúsá àti Fúlàní pẹ̀lú kùsà tí wọ́n wà níbẹ̀. Tó kùsà, àwọn ọmọ wa kùsà ní aráàlú yẹn. Ìlú tí wọ́n, ìlú kékeré kan bẹ tá à ń pè ní ibùdó ààrẹ. Wọ́n wa kùsà ń bẹ̀. Ẹ bá rí pé àwọn Fúlàní ṣe ń ya wọlé pẹ̀lú wọn. Lójú mi, bọ́ọ̀sì méjì mẹ́ta máa ń gbé ìjà Fúlàní wọlé níbẹ̀ yẹn. Tí ètò ààbò yẹn ti ṣe tí ọ̀nà ṣètò pẹ̀lú tó bá jẹ́ pé wọ́n bá wa kùsà
Àwọn ìlú wo ló súnmọ́ Ọ̀wọ́ Tòrò tí wọ́n ti ń wakùsà? Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ náà ń gbọ́ báyìí. Àwọn ìlú wo?
Ọ̀wọ́ tó lè gbẹgbẹ ọdún kan ní ìbọn, ó wà ní ibi tí Òfìkì sí ibùdó ààrẹ.
Òdòdó ààrẹ àbágbọ́ ààrẹ?
Ibùdó ààrẹ.
Ibùdó ààrẹ, òkè Òfìkì.
Bẹ́ẹ̀, Òfìkì ní ara Òfìkì sí Ọ̀wọ̀. Ibẹ̀ ni ìlú tí wọ́n sọ yìí. Fúlàní ti pọ̀ jù ní ara ìgbà tí wọ́n sọ yìí. Ibì kan náà ń bẹ ní àwọn Ìwéré-Ilé. Ìwéré ló kọ ní ẹ̀ á ń pe ibi yẹn ní Ibùdó Musa. Ìjọ wẹ́lẹ̀.
Ibùdó Musa.
Bẹ́ẹ̀ni, Ibùdó Musa ló kọ abúlé yẹn. Bàbá, ẹ bá dé ibẹ̀, ẹ mọ̀ pé yes.
Ibùdó Musa nǹkan, wọ́n sọ pé yóò le fún Yorùbá láti lọ.
Yóò lè fún Yorùbá láti lọ.
Pé àwọn Fúlàní ti gba gbogbo ibẹ̀ yẹn tán.
Ah, ó ti pọ̀ jù, bàbá, ó ti
Kẹ́ mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ṣèwádìí ọ̀rọ̀ ibùdó Musa yìí kì í sọ̀rọ̀ ọdún 3, kì í sọ̀rọ̀ ọdún 4. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ alẹ́ kan ṣe wá.
Ó ti pọ̀, ó ti pọ̀ jù. Ẹ máa fẹ́ jọ kírun pẹ̀lú àwọn Fúlàní báyìí, ẹ̀rọ ọmọ báyìí ni ìṣọwọ́ tẹ́ fi máa ń dùn àmọ́ra. Mo ò dé bàtà ní oṣù ṣùgbọ́n ẹ mọ̀ ìpínlẹ̀ àwọn wípé yẹn ní ìgbà tí wọ́n lọ sí Ọlọ́run kó gbà wá lẹ́nu.
Ẹ ṣe gan ni.
Tó gbélé ẹ̀ tó ti pọ̀ jù sábà. Ẹ̀ sábà.
Ẹ ṣe pọ̀. Ìní gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìjọba aláṣẹ náà ń gbọ́. Ọ̀nà méjì iná ni wọ́n fi tó wa létí báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ tiwa ní Ọ̀wọ́tòrò, wọn ló wà láàrin Òfìkì sí ibùdó ààrẹ. Àwọn awakùsà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì ń fi ẹ̀sùn kan àwọn bàbá wa baálé ọkọ̀ ìlú pé wọ́n ń wakùsà ń bẹ̀. Ìjọba sẹ́yìn lè fún wọn ní license. Tá a bá fún wọn ní license, àwọn Fúlàní wọ́n ní wọ́n wà ní igbó yìí. Ibùdó Musa ní Ìwéré Ilé, ṣe é rántí pé ní ọdún tó lọ wàhálà lásẹlẹ̀ ń bẹ̀ wọn tí gbogbo ìlú dàrú tó laná ní Ìwéré Ilé yìí? Àgbàgbé akópariwo ń gbà náà. 08023687432 iná lẹ́ẹ̀fi dá sétò. Kò bá jẹ́ orí WhatsApp, ẹnìkan ti wà lójú òpó.
Ẹ káàárọ̀, ààrẹ o.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Olóyè Adétúnà, mo ń pè láti ìlú Èkó.
Láti ìlú Èkó. Ọmọ ìlú wo ni yín? Sọmọ Èkó ní àbọ̀mọ ìlú wo?
Ọmọ ìlú Èkó ni mọ́mọ́ Àwórì ni mí.
Àwórì. Bó la ṣe máa ń kí wa o, kí ti gbé.
Ó gbére.
Àti gbọ́dọ̀ gbàgbé, gbọ́dọ̀ gbàgbé.
Ojúmọ́ pé kò ẹkú ẹ, Ọlọ́run máa pín in ṣe wá. Àwọn ọba wa wọn ò mọ̀ pé institution ni ipò ọba, institution ni. Nítorí ẹ̀ ni àwọn tó ń jọba ń sìn wọn ò ní ẹ̀kọ́ tó ibi àti ṣe ipò ọba. Wọn ò lẹ́kọ̀ọ́ tó péye. Àwọn institution ni wọn kò yé mẹ́nì. Àwọn kan believe pé kakọ̀dé bàbá ti wá láti ibì kan àmúlẹ́ta ẹ̀tún sí gbogbo alọ́mọba, ẹni tó bá tọ́ sáde ọmọba ni. Ọ̀tọ̀ ń kọ́ ni, wọ́n ń kọ́ ni. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ láàrin Yorùbá àti àwọn Fúlàní. Kò sí tọ̀yọ́ ká máa sọ, Fúlàní ti ń terrorize wa tipẹ́tipẹ́. Tipẹ́tipẹ́. Ní gbogbo àwọn ọ̀tọ̀ tó rọ̀ mọ́ òun dẹ̀ ló sì ṣẹlẹ̀ ní dídí sí.
Láti bí 300 years, àrítàn míì sọ Fúlàní ni o.
Fúlàní ni, kò sí tọ̀tà fẹ́ sọ ìtàn Fúlàní ni. Ohun tó sọ Aláàfin di ohun táwọn èèyàn ò mọ̀ tó ò mọ̀ nìyẹn. Aláàfin ló jagun ilẹ̀ Yorùbá yìí, ló ń jẹ́ kí Yorùbá Ló gbé Yorùbá dúró, a ò lè discredit ẹ̀.
Wọ́n ṣe ẹ bá fẹ́ ṣe ṣètò ọgbà sáwọ̀ ọgbà ìbáwo fìtàn sòdodo. Ẹ bá sì lẹ́yìn ni ẹ jáde, ẹ wá jà, àsìkò ní mí ló délẹ̀, ẹja rí.
Fún ká gbóṣùbà fún ẹ jẹ́ agbóṣùbà ẹ̀ fún. A lè discredit ẹ wọ́n. The same thing náà ló ṣe ṣẹlẹ̀, apá ìjọba wa ò ká.
Apá ìjọba wa mọ̀ọ́ká, ìjọba amúnimóògùn, apá àwọn mọ̀ọ́ká, àwọn ọmọ fẹ́ gbégbèsè mọ̀ ni. Ẹjọ́ pè mí àtijọba pọ̀, ẹ rò pé kéèṣe Lájí Àbáàsì ní tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ran kùkú dì mọ́ mi.
Àwọn ọba wa all believe pé ipò táwọn wà yẹn káwọn fi jẹjẹkújẹ. They are not one. Kò sí ọba tó lè sọ pé òun ò mọ̀ pé Fúlàní wà nínú igbó òun. Ẹja, let's call this spade a spade jàre. Ẹ má jà, ẹ má jà. Ipe ọba kan ó fẹ́ jọba nínú ìlú, kò wá mọ̀ pé.
Ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́ o, ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́, mi ò fọwọ́ kàn ó, fúnra ẹ̀ ló kọ́ọ̀tì o, ó kọ́ọ̀tì ni. Ẹ bá lè pè padà, ẹ wò ó, fóònù ní o, torí èsì ni ó ní wípé Lájí Àbáàsì ló débẹ̀. Ẹ kú rí i pé orí tábìlì lọ́wọ́ mi wá. 08023687432 láfi dá sétò. Ẹ bá wa dá sétò, ẹ bá wa dá sétò. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Mo ń pè láti Èkó, orúkọ mi ní Ọládélé Táíwò.
Àdúgbò wo lẹ ti ń pè lẹ́kọ̀ọ́?
Sáàdì Ìjẹ̀gùn.
Ìjẹ̀gùn, mọmọ gbogbo Ìjẹ̀gùn, Ìjẹgẹmọ, Ìjẹdòdò.
Àdúpẹ́ sà.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí.
Ìlú Ìbàdàn, ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbín yọ, ọmọ àjẹgbín jẹ̀kára, ọmọ àfikàrà wọn fọ́rí mu. Ọyà ń gbọ́ yín.
Ẹ ṣe rí, mi ò ní mọ̀sí láti sọ, ẹ ti sọ ilé tó jẹ́ òkodoro ọ̀rọ̀. Ṣe rí, yóò dìgbà tó jẹ́ pé wọ́n gbé wọn, àwọn Fúlàní tá à ń sọ yìí, wọ́n lọ pa ìkànnì wọn mọ́lé. Ìgbà yẹn ni àwọn tó ṣẹ́kù wọn jáde. Ìgbà yẹn làwọn náà dúró dè. Ẹ ti ń pariwo ọ̀rọ̀ ẹ, mo ti ń tẹ̀lé for long time. Ẹ ti ń pariwo ọ̀rọ̀ ẹ tipẹ́ tipẹ́ tipẹ́, kán gbégbèsè, kán gbégbèsè, wọn ò gbégbèsè. Àwọn ò ní agbára kankan lọ́wọ́ láti ìsà, ọwọ́ wọn lágbára wà. A dẹ̀ mọ̀ pé agbára tó wà lọ́wọ́ wọn máa bá káyà sí wọn lọ́jọ́ kan. Kò sí wàhálà, tó continue. Tó máa sọ fáwọn ọmọ torí ìjẹkújẹ tó fẹ́ jẹ, torí nǹkan màálù tó ń kó fáwọn Fúlàní tó ń lè sọ òótọ́ ọ̀rọ̀, kán continue, á backfire sí wọn lọ́jọ́jọ́ kan. Ìgbà táwọn kan ní àti Oǹdó àbí Èkìtì tó ń sọ̀rọ̀ ńgbà yẹn, síbí kan náà àwọn ọba wọn mẹ́ta méjì ló bá ìṣẹ̀lẹ̀ lọ kó tó di pa àwọn wa tó jáde.
Ọba méjì ni, bàbá kan escape ń bẹ.
Bẹ́ẹ̀ ni sà, bàbá kan escape ń bẹ̀. Ṣé ọwọ́ yẹn lásán gan kò tó fún ọ láì jẹ́ pé kán jí gìrì pé àwọn bíbí wọn ní plan lórí ilẹ̀ Yorùbá ni. Bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí bàbá tó sọ̀rọ̀ tó ń sìn sọ tó pé tí wọ́n bá ti ń dórí òpè, èrò orí wọn ni pé bí wọ́n ṣe jayé jẹkújẹ. Kò sí èrò gidi lórí wọn débi pé kán ronú pé àwọn èèyàn wọn báwo láti dáàbò bò wọn, kò sí yẹn lórí wọn. Bọ̀ bí wọ́n ṣe kówó jọ, wọ́n sì lọ́wọ́ máa ra mọ́tò bíi 20 million tó 30 billion ní tó wà lórí wọn.
Àwọn ọba wọ́n ra mọ́tò 20 million. Mọ́tò àwọn ọba wa nísìnyí gbọ́dọ̀ bẹ̀ 100 million gbọ́dọ̀ kọjá lórí ẹ̀. Ẹ wo bàbá wo Olúbàdàn gan, wo mọ́tò tẹ̀ ń gbé fún bàbá wa gan. Ọba wo ló fẹ́ bíìtì mọ́tò bàbá tí a náà? ₦700 million ní. Kí ni kílẹ̀ kì í máa ṣeré.
Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe máa fi ipò yẹn máa fi oppress àwọn tó jọba lé lórí ni wọ́n máa ń dù. Wọn kì í du pé bí wọ́n ṣe ṣe ẹ̀tọ́ àti nǹkan tó yẹ lórí wọn. Tó ẹ ṣe ẹkú ètò sà, Ọlọ́run á máa fún yín ṣe. À ń wòran, à ń wòran.
Ẹ ṣe gan ni. Ìyá tó fẹ́ lòmíràn láǹfààní báyìí láàrin ìṣẹ́jú 1 sí ìṣẹ́jú 2 pápápá láfi máa sọ̀rọ̀. 08023687432. Ẹ̀yin èèyàn wa ní Kwara, àmọ́rí yín kẹ́ ẹ pé o, a lè momi tó ẹni tó kú odò. Ẹ̀yin èèyàn wa láti Kwara, à ń retí ìpè yín o. Láti Kogi, à ń retí ìpè yín o. Yàgbà local government, à ń retí ìpè yín o. Gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́gbẹ̀ẹ́, à ń retí ìpè yín o. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ Ìgbómìnà, bó o lójú ọjọ́ ṣe rí o? 08023687432. Ẹnìkan ti wà lójú òpó.
Ààrẹ ẹ orí mi pété tẹ́lẹ̀ ni.
Ok, ẹ ti make point o, ẹ rí pa fún yín lásìkò tó pọ̀.
Ẹjọ́, ẹ jẹ́ kí n sáré ọ̀rọ̀ méjì ló mo fẹ́ sọ, nǹkan méjì péré ni. Alákọ̀ọ́kọ́ bẹ̀, àwọn ọba wa pẹ̀lú àwọn Fúlàní dẹnu ọmọ ọmọ dáadáa, ikọ̀ Fúlàní wà nínú igbó. Èyí ò dẹ kí mọ lẹ́sọ̀ tó nílé lọ. Wọn yọ ọmọ ilé ẹ̀ṣọ́ ju nílé lọ. Káwọn ọba wa pè pàdé, wọ́n ṣe ìpàdé lórí ọ̀rọ̀ Fúlàní, kọ́ wá àkànṣe sí i.
Tá bá ń benefit fún system lórí system yẹn, kán ro àwọn tí torí wàhálà ẹ̀ bá dé, àwọn tó máa affect. Mo máa ń sunkún tí bá rí case Òkè Ọdẹ àti bàbá ńlá ni pé ẹwù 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 kéèyàn ọmọ bàbá kan máa kóra wọn girigirigiri, onílé filélẹ̀, wọn ò lè gbélé ẹ. Ìyẹn ni point one. Point two, lọ́rọ̀ orí Olúwo, àwọn Ìwó tó jẹ́ Muslim tí Olúwo ń favour wọn, rò bí Olúwo ń ṣe dáadáa fáwọn. Olúwo ń fi àkọ́bá ìdí ara ẹ̀ jẹ́ ni. Olúwo ń fi àkọ́, ó fi ń ba ìdí ara ẹ̀ jẹ́ ọ̀dọ́ kó favour Muslim. Wọ́n bí pé Olúwo.
Bẹ́ẹ̀ni, ara wa ni o.
Ó ń ba ìdí ihun tó Olúwo ń dánwò wẹ́rẹ́ yẹn, tí wàhálà ẹ̀ bá máa ṣẹlẹ̀ ní Ìwò, ó láti kóhun ti lọ, ó láti kó ti lọ. Ihun tó kẹ́ gbogbo àwọn ọmọ ọba kọ́pìnra wọn, Olúwo ń ba Ìwò jẹ́ ni, kò tún ṣe. Olúwo ń ba Ìwò jẹ́ ni, kò tún Ìwò ṣe àtọ́.
Ẹ ṣé gan.
Ṣé tó bá jẹ́ Ọlọ́run ọba Ọlọ́run.
Ẹ̀já tó fẹ́ lómi náà láàyè torí àsìkò, á rí i pé ẹ ti sọ àti fún yín láàyè tẹ́lẹ̀. Ẹnìkan náà ti wà lójú òpó báyìí. Ẹ ti wọlé o.
Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Nọdẹ́jìmí ló ń pè láti France.
Tó ẹ bá wa dá ṣètò.
France láti pè. Ẹ ra, ẹ káàárọ̀, ẹ kojúmọ́. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ gidi ni. Amúkùn ẹrù ẹwọ́ olókìlẹ̀ ẹwọ́ àti ìsàlẹ̀ ló sì ti wọ́ wá.
Ojú wo lè tó sàlẹ̀ ń gbò ti wẹ̀wù gbàgẹ́rẹ́ lé.
Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. A sì fura ni. A fura ni. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. A fura ni. Torí kò tí ì sí gbogbo igbó kankan nílẹ̀ Ìbàdàn ní ìsinyìí tí ò sáwọn Fúlàní bẹ́ẹ̀. Wọ́n ti kó wa pọ̀. Wọ́n ti kó wa ń papá mọ́ra.
Àlá àwọn ọba wa tó ń dọ́jà lẹ̀ fún wọn, àlá ọba ìlú ń dá ọjà lẹ̀ fún Fúlàní. Àní nǹkan mọ̀ ti ṣe wá.
Ṣé rí nǹkan ti ṣe wá, àánú wa sì ń ṣe wá, àánú àwa Yorùbá, àánú wa ń ṣe wá gan-an. Ó ń ṣe mí gan torí mo ti wò ó títí títí pé ìjọ tí nǹkan ìbá máa ṣẹlẹ̀, ọ̀pọ̀ ẹ̀mí á lọ sí gan-an. Ilẹ̀ Yorùbá sì lè tú. Ilẹ̀ Yorùbá sì lè tú. Àwọn tó bá ní kò pé kò lè dọ́dọ̀ àwọn, irọ́ ni wọ́n pa. Yóò kan Ọ̀yọ́, yóò kan Èkó, yóò kan gbogbo ìlú, yóò kan gbogbo ilẹ̀ Yorùbá ni. Torí gbogbo àdúgbò pátápátá ní Ìbàdàn ni o, ní gbogbo Ọ̀ṣun State ni o, gbogbo àdúgbò pátápátá, kò sádùúgbò tí kò sí Fúlàní ńbẹ̀. Tó ti yín, wọ́n ti wọ àárín wa tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, báwọn tí Mọ́kọ́lá bá ṣe, wọ́n máa ṣe mú àwọn tí náà lédè, àwọn tó níyanrìn máa mú wọn. Wọ́n ti wà gbogbo àárín ni wọ́n ti wà. Tó ti yé yín. And gbogbo nǹkan tá a sì ń sọ yìí, àti owó ìjọba ló láti lè wá. Ìjọba fún Fúlàní ní agbára jù wá lọ. Ọ̀ràn ẹ̀sìn tá a bá pín ní nǹkan ló kù láti bẹ̀. Nígbà tá a láyé ti gbáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀mi bá má dáadáa ní tí mo lo oko, tí mo kó màlúù dání, wọ́n lè táwọn ọlọ́pàá bá mú mi, wọ́n máa sọ mí sẹ́wọ̀n ni. Tí wọ́n bá mú ọmọ Fúlàní tó bá mọ̀bẹ dání, tó fi ọ̀bẹ jẹ pé kíní, wọ́n á fi ilẹ̀, kò sí nǹkan kan, wọ́n á ló fi ń defend rẹ̀ ni. Ṣèbí ìbọn ni wọ́n wá ń gbé káàkiri ní ìsinyìí.
Wọ́n lè pàdé kìnìún inú igbó.
Àwa tá à ń dà lọ, àwa ò lè pàdé kìnìún.
Ẹ mọ̀ pé Yorùbá wọ́n mojú tiwa, kìnìún mojú wa.
Kìnìún mojú wa. Ìbọn ni wọ́n ń gbé jáde ní ìsìn, kòkò sí ṣe ìbọn tó ń gbé káàkiri ní ìsinyìí, AK-47 ni wọ́n ń gbé káàkiri. Tó yẹ yín ní ìsìn, ìbọn tó ń sì gbé jáde nípa tọ̀rọ̀ ti Kwara, wọ́n ní wọ́n gbàgbọ́ lọ́wọ́ àwọn vigilante, wọ́n náà fẹ́ lọ service ìbọn. Ìbọn wọn.
Ìjọba Kwara dì náà rẹ̀, ṣùgbọ́n àwọn ọgbà.
Wọ́n kó wọn fáwọn Fúlàní. Ọjọ́ kejì ìgbà tó ń gbàgbọ́ lọ́wọ́ àwọn vigilante ni wọ́n lọ operate. Ṣé rí, wọ́n fẹ́ lé gbogbo wọn kúrò ní Yẹ̀gbà, Kogi, gbogbo àwọn Yorùbá tó wà ní side yẹn, wọ́n fẹ́ lé gbogbo wọn kúrò. Kí ni gbogbo nǹkan tẹ́ ẹ ti sọ̀rọ̀ kan? Kí ni gbogbo àwọn ọba tó wà ní àdúgbò bẹ̀ àtàwọn tó jólówó bẹ̀ yẹn àtàwọn náà, kí ni wọ́n ń ṣe?
Tẹ bá mọ táwọn olóṣèlú wọn tó ń dálẹ̀ ńbẹ̀ yẹn, Ọlọ́run o, nǹkan máa ń lọ lábẹ́nú gan.
Ṣé kí ni wọ́n ń ṣe?
Jà ní kú ẹni tí wọ́n jà ní Ìlọrin.
Nígbà ayé láyé gbẹ́rin, láyé ìgbà sàkàrà tí ń bẹ ní kínní.
Òun ló fa gbogbo kí ni wọ́n ń wíru, wọ́n ń wíru. Tí ó yẹ yín náà, gbogbo àwọn ọba wa tẹ̀ ti sọ̀rọ̀ ẹni wọ́n ń wa kùsà, wọ́n ń ṣe gbogbo ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì wọ́n ń pẹ́ ẹ̀. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bẹ̀ òní, tí president, tí gómìnà òní mọ̀ ń pẹ́, àbáwọn local chairman, local government chairman òní mọ̀ ń pẹ́, wọ́n mọ̀ ń pẹ́. Ṣùgbọ́n kẹ́kọ̀ọ́ ẹ wo ọ̀rọ̀.
Ẹ ṣé,
ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá generally.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè, ẹlòmíì ò ní fẹ́ sọ orúkọ, ẹlòmíì ò ní fẹ́ ṣe. Ní ìjọ Àbámẹ́ta Sátidé tó lọ yìí, mi ì fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ torí pé ètò ààbò ni. Àwọn ọdẹ tí ń ṣọ́ àdúgbò wa nínú street ọ̀dọ̀ mi gangan ni wọ́n ti kó àwọn Fúlàní lóru ní nǹkan bí aago 1 òru. Lóòótọ́, wọn ò rí àwọn àdá kankan lọ́wọ́ wọn, ṣùgbọ́n àwọn egbògi tramadol wọ́n bá lọ́wọ́ wọn lóru. Wọ́n láwọn wá síbi ìnáwó kan ni. Gbogbo ìwádìí táwọn ọdẹ àtàwọn ọlọ́pàá agbègbè ọ̀dọ̀ wa ṣe, wọn ò rí ní tó jọ. Wọ́n kó wọn lọ fáwọn ọlọ́pàá ní wọ́n á dẹ̀dọ̀ àwọn DPO ọ̀dọ̀ wa gangan ni wọ́n wá, wọ́n kó wọn lọ. Àmọ́ ń gbọ́ alẹ́ ọjọ́ kejì mọ́ lèmi tó ń gbọ́. Kódà ó tẹ̀ tí ń lọ bí ọwọ́ ọ̀rọ̀lẹ́ gan ọjọ́ kejì kémi ò tó gbọ́. Mo rí kan lára àwọn ọdẹ pé àwọn káwọn kan lóru ibẹ̀, àwọn Fúlàní ni, pé àwọn Fúlàní táwọn wá rí gan kì í tiẹ̀ tó wá sàwọn Fúlàní tí máa ń da ẹran, àwọn bíi dúdú dúdú ni, kì í sàwọn tí máa ń da ẹran bẹ̀, Fúlàní ni wọ́n. Pé nígbà wọn dẹ̀ wọnú báàgì wọn, wọ́n bá tramadol ńbẹ̀. Wọ́n kó wọn lọ sí tọlọ́pàá. Èmi ò pàpà lọ sí tọlọ́pàá láti lọ ṣèwádìí, àmọ́ inú street ọ̀dọ̀ mi gangan ni wọ́n ti kó wọn lóru. Ẹ rí i pé bí ọjọ́ mélòó mo ti sọ pé ètò ààbò, èmi gán mọ tí mo tara bọ̀. Ẹ rí gbà táwọn ẹnìkan bá mi sọ̀rọ̀ nígbà tí wọ́n sọ pé ààrẹ sẹ́ni àmì ẹ̀, àwa náà ti gbà pé iṣẹ́ là ń ṣe, ṣùgbọ́n mi ì dẹ́rù bara mi, mi sì dáyà jára mi, mi ì sì fẹ́ kí àwọn tó bá jẹ́ fans wọ́n wà panic lórí nǹkan. Tó bá ṣe pé wọ́n wá monitor ọ̀dọ̀ wa náà ni, àbí wọ́n ti kó irinṣẹ́ pamọ́ síbì kan tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ọdẹ tí wọ́n mú wọn, wọn ò bá irinṣẹ́ kankan gbẹ. Wọ́n bá àwọn egbògi olóró bíi tramadol, wọ́n bá nínú àpò. Inú street mi gangan ni wọ́n ti mú wọn ní ìjọ Sátidé mọ́júmọ́ ọjọ́ Sunday ìjẹta yìí ni wọ́n kó wọn, wọ́n sì kó wọn fáwọn ọlọ́pàá. Ọlọ́run náà ni wọ́n máa kó wa yọ. Ọlọ́run, torí ní nǹkan bí oṣù kan sóṣù 2 sẹ́yìn, àwọn Fúlàní sọsẹ́ láwọn agbègbè kan lọ́dọ̀ wa tá a gbọ́ rí pé àwọn Fúlàní lọ káwọn èèyàn mọ́lé, tá a gbọ́ rí tí wọ́n sọsẹ́ gbà náà tá a pariwo. Akàrìn tá a lè gbọ́ ni wọ́n sáyàn ládàá, wọ́n sì gbà kan sàwó kan. Kẹ́ bá lè mọ̀ páwa náà tá à ń ṣiṣẹ́ yìí náà, kì í ṣe pé bóyá ojú tiwa ní ìrí, àwa náà dẹ̀ mọ̀. Ṣùgbọ́n tí nǹkan kan bá ṣẹlẹ̀, mí sì ń sọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí èmi lórí tí mò ń ṣe, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ẹ kọ́kọ́ mú. Lórí ọ̀rọ̀ mi ní mọ́mọ́ tí mò ń sọ o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kẹ́ ẹ kọ́kọ́ mú, because ètò ààbò ṣe pàtàkì. Bọ́mọ mi ò bá jẹun, èmi ni kẹ́ ẹ mú nà. Bíyàwó mi ò bá jẹun, èmi ni kẹ́ ẹ mú. Kí ni mo fẹ́ fún? Kí ni mo bí wọn fún? So tètò ààbò ò bá dúró dáadáa lórí ìlú, lórí agbègbè, pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe, ìjọba láàmú. Ẹ sì fẹ́ mi lámọ̀tẹ́kùn kó máa ṣọ́ mi, ẹ fún mi lọ́lọ́pàá kó máa ṣọ́ mi, ọkọ̀ tá à ń lò ó dá. So inú kìí ṣe ẹ̀yin náà, ìjọba, ẹ mọ bí mo wà, ẹ lọ sí police station, ẹ lọ rí DP ọ̀dọ̀ wa pé ṣé rọ́ ni, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n pé ń bo wọ́n ti kó àwọn Fúlàní lóru. Ẹ rí i pé látijọ́ yẹn mi ò fẹ́ mẹ́nu bà pé bẹ́ẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àwọn tí ń ṣèjọba lé wa lórí, ìkà lọ́pọ̀ jù nù wọn, alábọ́dé dẹ̀ ń bẹ́nu wọn. 08023687432 láfi dá sétò. Kò bá jẹ́ lórí WhatsApp, kò bá jẹ́ 23687432 láfi dá sétò. Kò bá jẹ́ lórí WhatsApp, kò bá jẹ́ lórí direct call. Ọlọ́run máa kó wa yọ nínú ètò àwọn Fúlàní. Ọlọ́run máa kó wa yọ. Ní tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé mọ́júmọ́ Sunday nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọdẹ, ojú ẹsẹ̀ wọ́n ti pe DPO, tí wọ́n dẹ̀ kó wọn fún àwọn DPO. Èmi ò pilẹ̀ lọ láti lọ́ọ́ máa show face, torí Yorùbá ní pé ikú tí ò bá pani tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ ló tọ́.
Ká dúpẹ́ lóòótọ́. Tó ṣẹlẹ̀ nìyẹn nínú street ọ̀dọ̀ mi, wọ́n ti kó wọn lóru. Lóòótọ́ wọn ò bá dà, wọn ò bá bàn lọ́wọ́ wọn, ṣùgbọ́n àwọn ọdẹ tí wọ́n rí wọn, ẹ̀fẹ́ bá tiẹ̀ kó bàn lọ́wọ́ àwọn ọdẹ, wọn ò ní lè dúró gan sẹ́wọ̀n. Ìbọn wo ni ẹ̀ pé ẹ ti mọ irú ìbọn tí wọ́n gbé wá, ṣùgbọ́n àwọn tí wọ́n kó, wọ́n bá tramadol, wọ́n bá lọ́wọ́ wọn. Bóyá wọ́n ti wá kó irinṣẹ́ wọn bì kan ní o tẹ́lẹ̀ o tí wọ́n fẹ́ lọ kó o. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣiṣẹ́ ìwádìí déédéé, bí wọn ò ṣiṣẹ́ ìwádìí déédéé, ṣùgbọ́n níta rí nù inú street ọ̀dọ̀ mi yẹn gan lóru, bí wọ́n ṣe ń wọnú street báyìí làwọn ọdẹ jáde sí wọn tí wọ́n sì kó wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọdẹ wa tí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, torí yìnyín kẹ́ni ó sì mí. Òǹkẹ̀rọ tẹ́ fi dá sétò náà ní 08023687432 lẹ́ẹ̀fi dá sétò. Sójú òpó ń lọ ni àbí kí ló dé tí kò ò fi wọlé? Ààrí kípè kankan wọlé láti ẹ̀ẹ̀kan. Sójú òpó ń lọ ni ààrí kípè ó wọlé láti ẹ̀ẹ̀kan. Sójú òpó lọ ni. Òǹkẹ̀rọ tá fi bá wa dá sí ètò nìyẹn. Bàbá jẹ́ pé lórí WhatsApp náà ní 08023687432. Lájí Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn yín náà ni, ẹ̀yin náà lẹ́ fi dá sí ètò. Kò sí nǹkan kan, a sọ ní tá a bá lè sọ, a sì gbìyànjú tiwa bó nílẹ̀ Yorùbá ó ṣe kúrò nínú ìgbèkùn ló jẹ wá lógún. Bákan náà, ẹ má jẹ́ á gbàgbé December 28 lètò tá a fẹ́ ṣe, tá a pè ní àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá. Ó ti do níbẹ̀ta. A sọ̀rọ̀ nípa àṣà, a sọ̀rọ̀ nípa ìtàn, a sì sọ̀rọ̀ nípa ètò ààbò nílẹ̀ Yorùbá. Àwọn pòfẹ́sọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ látàwọn fásitì náà la pè tí wọ́n wá bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí. Pẹ̀lú ọba orin Saheed Òṣùpá ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba wa náà wọ́n ń bọ̀. Bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wà ń bẹ̀, bàbá ikú bàbá yèyọ́ wà ń bẹ̀. Á pè bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá la pè torí ètò tó kan gbogbo wa ni. Àwa tá a bá fẹ́ dá sí, GTB Bank là ń lò. GTB Bank iná ní 0725943605. Lájí Abbas náà lábàá lórí ẹ̀. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605. Lájí Abbas lábàá lórí ẹ̀. Ẹ sì lè pè mí sórí òǹkà ẹ̀rọ mi, òǹkà ẹ̀rọ tá à ń fi tà yẹn náà ní 08023687432. Iná ní òǹkà ẹ̀rọ tá à ń fi tà yẹn náà ní 08023687432. Àwọn tá a bá fẹ́ dá sí ètò, ẹ jẹ́ pápá pàtó nígbà tá a bá parí tán, àwọn kan ní àwọn ò ráyè wọlé ni. Àmọ́ bóyá ṣé èsè pé wọ́n tó ti gbégi dá ojú òpó kọ́ ò tó wọlé mọ́ o. Àmọ́ wàá ṣe nǹkan lọ́wọ́ ìjọba yìí o. Ẹgbẹ́ tó ti gbé, wọ́n ti gbégi dá ojú òpó kí kọ́ ọ̀ mọ́ wọlé mọ́ báyìí. Ẹ̀ torí kọ́ ọ̀ wọlé mọ́ o, bí ṣe ń wọlé tí ó ń fi àwọn èèyàn sí hold on tẹ́lẹ̀, kọ́ ọ̀ wọlé mọ́ láti bí ìṣẹ́jú mélòó kan. Mo sì bá wà lórí agbègbè ẹ̀ sáà tí ìjà wa kúrò lọ online. Kọ́ ọ̀ wọlé, kọ́ ọ̀ wọlé. Ẹ jẹ́ á wo eléyìí wò ká fi lè mọ tí ń ṣẹlẹ̀. 08023687432 iná la fi dá sí ètò. Ọ̀kẹ́rọ tẹ́ fi bá wa dá sétò nìyẹn, 08023687432 iná la fi dá sí ètò. Tó bá ṣe pé WhatsApp náà ló ń lálò, bá ṣe pé direct call náà ni, òǹkẹ̀rọ tẹ́ lò náà nìyẹn. Lájí Abbas ní orúkọ tèmi o. Òbòrìnbòrìn dáná tàn sí jù, dáná tàn sí gbó. Òǹkẹ̀rọ tẹ́ fi dá sí ètò nìyẹn. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ojúṣe ọmọ Yorùbá ni láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Mo rò yí pé wọ́n ti gbégi dá ojú òpó wa pé kíkọ́ ọmọ wọlé. Èyí ni kò sí gbogbo ọ̀nà tí wọ́n lè dá. Ìjọ tọ́lọ́run bá lẹ́dọ̀ọ́ lò láyé ni ẹ̀dọ́ lò. Èyí tó ṣẹlẹ̀ ní Sátidé mọ́júmọ́ Sunday yìí náà la rí yẹn, tó ṣe wí pé a dúpẹ́ lọ́wọ́ àwọn ọdẹ àdúgbò wa tí wọ́n bá wa kó àwọn Fúlàní. Wọ́n dẹ̀ pé DPO. Ọ̀rọ̀ tá a bá sọ, tá a dárúkọ DPO, DPO Ìdó, Ìdó DPO. So ká lọ sí Ìdó, àwọn tá a bá fẹ́ ṣèwádìí, torí mi ò nídìí láti wá máa, wọ́n sọ ibi tí wọ́n ti kó wọn, wọ́n sì sọ àwọn ọdẹ tí wọ́n kó wọn, dẹ̀ pé DPO. Pápápá dúpẹ́ DPO, torí DPO tí ń bẹ lọ́dọ̀ wa kò tiẹ̀ gba, kò gbá gọ̀jẹ̀, kódà kó jẹ́ Yorùbá náà ni, kò gbá rádaràda. Òun tẹ̀lé òfin, ó sì ń tẹ̀lé lánàá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbá sí DPO yìí torí pé ojú òfin lòun fi ń wo nǹkan, bó ṣe tọ́ lòun sì ṣe fi ń wo nǹkan. Kò jọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn ó nífẹ̀ẹ́ rẹ̀.
Ṣùgbọ́n téèyàn bá wá farabalẹ̀ gba ẹni tí ọkùnrin yìí ń ṣe yìí, iṣẹ́ rẹ̀ ní í ṣe, òfin ní fi ń sọ̀rọ̀ èmi. So àdúpẹ́ o lọ́wọ́ àwọn ọdẹ wa, àdúpẹ́ o lọ́wọ́ DPO Ìdó àti iléeṣẹ́ ọlọ́pàá Ìdó. Tí wọ́n bá jẹ́ pé kí èpè ọ wọlé mọ́, sáà wá ní máa lọ. A tún pàdé o láyọ̀ àtàláfíà. Ẹ mẹ́jà gbàgbé àwa èyí náà bá wa dá sí i. December 28 náà ni o, nílùú Ìbàdàn ó tún mì tìtìtì fún ètò ńlá tá a fẹ́ ṣe. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.